Ṣe rí mi tẹ̀ ń wò yìí, babaláwo pọ́nbélé ni mí. Mo lóògùn, oògùn tí mo wá ní jù láyé yìí, oògùn owó ni tí mo mọ̀ jù tó jájú ajé. Ṣe rí ibi tá a wà yìí, yàrá tí mo fún ọmọ yín nínú ilé mi tó ń sùn, òun rẹ̀. Ẹ wò.
Kí rèé? Fọ́tò mi rèé, fọ́tò tí Àlàbí yà ń gbò wálé tó gbaṣọ aṣọ ara mi náà ní ń gbò gbé wá fún mi.
Oògùn owó lọmọ yín ló ń fẹ́ ṣe tó fi dọ́dọ̀ mi.
Oògùn kíni?
Oògùn owó ájò ajé. Ntọ́mọ yín wá lọ yìí tí mo ní ó lọ mú wá, bó bá ti mú nǹkan ọ̀hún dé, nǹkan ọ̀hún gbọ́dọ̀ gbẹ̀jẹ̀. Ṣùgbọ́n mo wá wò ó pé ẹ̀jẹ̀ tí nǹkan yóò gbà yìí níbi tọ́rọ̀ dé yìí, tẹ́ ẹ bá fẹ́ ṣe tàbí amọ̀ tòótọ́, ẹ jẹ́ ká fi ń ṣoògùn owó fún ọmọ yín.
Bàbá mi, ẹ ṣàánú mi, kò yẹ ń kú báyìí, ẹ má jàlábí ó fi mí ṣoògùn owó, ẹ dákun, ẹ ràn lọ́wọ́.
Èmi náà kọ́ ọ tó lọ mú wáyé ni. Kódà ẹ bá tún wá rí i pé ẹ lè ṣe yùn, ẹ jẹ́ ká fi ọmọ yín ká fi ṣoògùn owó fẹ̀yìn kí ẹ sì mọ́ owó.
Abiyamọ yé o, abiyamọ. Orí jẹ́ kábíyamọ jèrè ọmọ. Orí jẹ́ kábíyamọ jèrè ọmọ. Mélòó la lè sọ yé? Àní mélòó la fẹ́ ká o jàre o? Nínú ìyá abiyamọ o. Ọ̀dẹ̀rọ̀ṣẹ́ bòrò ya, ó pẹ́rẹ́ kò ní fẹ́nikẹ́ni jẹ́.
Wọ́n Olúwa ní búrẹ́dì jẹ báyìí. Ẹ bí yàn ṣe ń ríran òru. Nígbà tó jẹ́ pé ṣé àmọ́ àwọn tètè fún yàn lówó, à ń béèrè pé kó fún wa lówó, kó fún wa lówó, ẹ̀wù bàtà tó fún wa lówó. Ẹ má bínú ọkọ mi, má bínú, fọlọ́wọ́ bá bẹ́ẹ̀ ká tiẹ̀ rọ́kadà. Gbogbo bí ló dá ìmúdáràn ká rọ́kadà àbí ká tiẹ̀ rí mọ́tò délé. Ẹlẹ́dàá mi o, ẹlẹ́dàá mi o.
Ẹ̀lẹ́ ẹ̀ pọ̀ṣẹ́. Orí ẹ ti dàrú, ọpọlọ ẹ ò gbádùn mọ́.
Òun crazy ló snazzy ni. Wá àwọn olùdá láàmú àbí. Wèrè ní pátá ẹ̀. Dey craze àbí. Ókè wá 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 òkùnkùn mẹ́rin o. Àwọn àbí láti wá pariwo. O ti gbọ́ rí? Àbó gbọ́ rí? Ó dá ẹ lójú. Now, àwa wà bí wọ́n bẹ́ẹ̀ fa wàhálà o. Ṣọ́ra wa tó ń wo yìí, gentleman ni wá. Nǹkan kékeré ni a ní pa ẹ́, a máa dẹ́mi ẹ̀ sí. Mo rí pé ọmọlúwà farabalẹ̀. Mo rí pé ọmọlúwàbí ni ẹ́.
Bẹ́ẹ̀ni sá.
Sórí, material tó wà lọ́wọ́ ẹ̀ yìí, irinṣẹ́ ńlá ni fáwa o. Bó ṣe wà yìí, ó wúlò fáwọn tó mọ̀ ọ́ lò. Àwa báwa ṣe wà yìí, intermediary ni wá. Káwa gba ọjà, ká ta ọjà fẹ́ni tó nídìí ọjà tó dẹ̀ máa dowó fáwọn. Bá ṣe wà yìí, owó làwa nídìí, kì í dẹ̀ ṣe irú owó tẹ̀yìn lè fáwa. Níta fẹ́ gbà lélẹ̀.
Ẹ kọ́kọ́ sá, ẹ jẹ́ kí ṣàlàyé tó fún sá.
Ẹ kí ló fẹ́ ṣàlàyé? Ẹ já gbọ́ tẹ̀lé.
Ṣé rí bẹ́ẹ̀ ṣe rí mi sá? Mi ò ṣe ẹni tó ríran orú. Àtijọ́ àti mu náà ni. Mo wá fọlọ́ bá bẹ yín. Ẹ jọ̀ọ́ sá, torí Ọlọ́run sá. Ẹ jẹ́ kí èmi àtọmọ mi máa lọ sá.
Ṣé tí bá tí bá.
Ẹ jọ̀ọ́ sá. Jẹ́.
Mo wí. Àwa tó rí yìí náà jẹ tó rìn ní. Wọ́n ló kùkù mẹ́ni ọ̀hún, àwa gan a kì í ṣe ọmọ òru. Business làwa náà ń ṣe, gbé ẹrù fún wa káwa bá ti fa.
Ọlọ́run bá gbọ́. Ẹ lè gbọ́ ọmọ mi àtẹ̀lẹ́ pa mi. Ẹ lè gbọ́ ọmọ mi.
Lẹ́nu ẹ̀.
Bẹ́ẹ̀ ni mo sọ. Ẹ lè gbọ́ ọmọ mi.
Ọ̀ ń sọ àwọn olórí búkọ́ ọmọ Abíọ́lá.
Ẹ lè gbé
Ẹ bá wí.
Ẹ yà pa mí ni.
Bújó.
Ọmọ mi.
Táyé bọ́ nínú àdúgbò yìí.
Kọ̀láàtì.
Níbo? Ládùúgbò mi.
Níbo níbo ìbọn ti dún? Ẹ kú.
Ẹ̀gbọ́n wọ́n. Ẹ boys.
Ẹ ṣàánú mi, ará àdúgbò. Ẹsẹ̀ mi ò.
Wọ́n ti ní arábìnrin ìlú kọjá. Wọ́n ti fọ́ gbogbo tí arábìnrin.
Níbo ni wọ́n wà? Níbo ni wọ́n wà?
Àwọn ọ̀gá.
Ìbọn tí wọ́n yìn lù mí lẹ́sẹ̀ lọ́jọ́sí níbi tí mo ti ń du ẹ̀mí ọmọ mi, òun ló sọ mí di ẹlẹ́sẹ̀ kan ààbò tí mo fi ń lo ọ̀pá lẹ́nu. Àṣọ Ọlọ́run ló ní kí n du ẹ̀mí ọmọ òun, torí wọn ò mọ̀ wípé ẹyọ kan ṣoṣo tọ́lọ́run ó padà yọ̀ǹda fún mi láyé mi ni.
Abiyamọ kú ọ̀rọ̀ ọmọ. Ẹ kú ọ̀rọ̀ ọmọ. Ẹ dẹ̀ jèrè ẹ̀ lágbára Ọlọ́run.
Àmín o.
Ẹyọ kan ṣoṣo náà àdìrún àdìgbà.
Àmín, àmín.
Ẹ Alábí náà wà dà bó ló lọ.
Alábí ó lóun fẹ́ lówó láyé, ó lóun fẹ́ tàràkà kóun tó máa jẹun. Tẹ̀bẹ́ ilẹ̀ ní owó kì wọ́n lé ajé yọ wọ́n lé olókun òjò sú ẹ̀rùn yẹn kò ní kọ́ máa lákọ̀ ọmọ fọ̀pọ̀ tiẹ̀. Ó lóun náà ó lóun fẹ́ dààmú kóun tó máa lówó. Ẹ a sì ti béèrè wọn lódìdí ẹni ní ó lò. Ẹ Alábí wá rèé ó ti dé o. Ṣé àbúrò rẹ̀ ní a lò ní lówó ìbá dé lówó ìbú àyà.
Bàbá mi ò, èmi ò nábúrò.
Tí mo bọ̀ sọ̀rọ̀ ni? Tí mo bá sọ̀rọ̀?
Ẹ má bínú.
Gbogbo ẹnu rẹ̀, gbogbo ẹnu rẹ̀ sọ̀rọ̀. Ẹ̀yìn tọ̀ ìyàwó rẹ̀ olólùfẹ́ àfẹ́sọ́nà rẹ̀ ńlá lò lówó ìbá dé lówó ìbú àyà.
Bàbá, nígbà tẹ́ ń darúkọ ìyàwó, tí owó bá dé kí ni mo fẹ́ fowó ṣe? Ẹ fún olólùfẹ́ mi lẹ̀.
Àlàbí, ṣé mo bá sọ̀rọ̀ ni? Kí mo bá sọ̀rọ̀? Gbó ẹni tí ó bá jẹ inú àpáta òní wẹnu àké o. Kò gbogbo ẹnu rẹ̀ sọ̀rọ̀. Gbégbégbé. Ṣé ìyá rẹ̀ ńlá lò lówó rẹ̀ bá dé lówó ìbú àyà? Ẹ ṣe wo, ẹ ṣe wo, Ee, Alábí.
Yes, sir.
Àdúrà rẹ ti gbà.
Ah,
Ọlọ́run ìyá rẹ lálò.
Ẹ màámi wà láyè, màámi ṣì wà láyè.
Ọ̀dà owó.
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 Ògúngún ní sọ̀wọ́.
Ògúngún ní sọ̀wọ́.
Lọ́dọ̀ mi o.
Àbọ̀tà lọ́dọ̀ mi.
O ti lówó, o ti lówó.
Ẹ ṣé, bàbá.
Ẹ ǹtọ́ wa kú báyìí rè o. Ẹ ó lọ rí wá gbogbo owó tí wọ́n ná lórílẹ̀‐èdè wa yìí látòrí òtún tóbi jù tí ẹ dé kékeré.
Láti orí ₦1,000.
Ọ̀kàrí.
Títí dé orí ₦5.
Ọ̀kàrí láyé.
Ah, ìyẹn ò lè.
Ọ̀kàrí.
Ìyẹn ò lè.
Òjèrè ẹ sórí tó bá ti rí èèyàn tó kó wá báyìí.
Bẹ́ẹ̀ni sir.
Èyí tó tó wá dàbí rẹ̀ tó sì kejì rèé, ọ wà lọ rèé wá owó tó tó bíi 250,000. 250,000.
250,000.
Lọ́ba tán, kò jù bá ń lọ.
Ah, bàbá, ẹ̀yin fọkàn balẹ̀. Ah, ṣebí tí bá ti gbé 250,000 wá síbí báyìí, àbùṣe ti bùṣe. Ẹ ìyẹn ò ṣe problem. Bó jẹ́ jíjí ni, bó jẹ́ gbígbé ni, kó jẹ́ ká lu jìbìtì. Owó máa pé 250 ò lọ fà.
Ọ̀kàrí Alábí.
Bẹ́ẹ̀ni sir.
Tó wò ń bá ti dé àárín.
Bẹ́ẹ̀ni.
Lábàá pé gúnugún ti gbẹ́bọ̀ sálú ayé. Bàbá pé àkàlàmọ̀gbò tí gbẹ́bọ̀ sálẹ̀ ọ̀run kí wọ́n tara sàwọ́ lórí wá gbówó fún wa Àlàbí. Òmùrin tó wà mọ́ ọkọ ni. Wọ́n ní bó ṣe jíjí ilẹ̀ ó jí o, bó ṣe yíyá ilẹ̀ ó yá o, ẹ bá ń gbowó fàlàbí o. Orí iná nǹkan ò ní ṣẹ̀mí ẹ.
Ẹ ṣeun. Àṣẹ.
O ti lówó.
Àṣẹ wà.
Mọ́sàfúrà.
Ẹ ṣeun bàbá.
Tí wàá yà kó tó gbọdọ̀ pẹ́ mọ́ o.
Ó dá wa sà.
Ọ̀tá ló fà mọ̀lò.
Ó dá wa.
Pápápá.
Ó dá. Mo rí yín ná.
Wọ́n mọ̀ retí.
Ẹ jẹ́ kí n lọ dé. Ọlọ́run máa tóbi lọ́ba. Ọmọ kọ́lọ̀ nails ẹ̀ ó tún bá aṣọ ẹ̀.
Yes, no. You know I like to match. I love when everything is looking very nice on me.
And you set everything very well. Perfect the way I wanted.
Thank you.
Well done, sir.
Hi.
So what do you care for? What do you like?
I want champagne. Can you please get me a bottle of champagne?
Bottle of champagne.
Yeah.
We have one of 50,000 naira and we have one of 70,000 naira. Which one do you like?
The most expensive one is okay.
Most expensive. Okay, ma.
Yeah.
All right, ma.
Sorry. Sorry. You know what, baby?
Yes.
You know, a beautiful lady like you deserved your original drink.
Yes.
You know, but show we location tí a wà yìí, mi ò really rò pé wọ́n máa lè ní original drink tí o fẹ́ mu yẹn.
Aláwọn tí tó wà òkè tó yẹ pé ẹ̀yin gan máa enjoy.
It's okay.
We have. Ó wà.
Hello.
Ẹni sọ̀rọ̀, mo máa ń gbọ́ táwọn èèyàn máa ń sọ, àwọn tó máa ń ra ọtí, tó mọ̀ nípa ọtí, wọ́n máa ń sọ pé fake ti pọ̀ jù around. Are you trying to save me?
I'm telling you. The point is, ká sọ wípé mo mọ̀ wípé you do champagne, another location ni mo bá gbé ẹ lọ.
Yes. Oh, that would have been better.
Yes. But this location now, ó máa better kí I take something limit.
Let me do Long Island.
Long Island. You know what? Okay. 15,000 naira nìyẹn.
That's fine.
Come, Long Island, right?
Yeah, yes.
Yeah.
Okay, you mean that one they means in a cup with straw inside?
Yes, a glass. Yeah.
That means ẹ̀yin lẹ máa ń ṣe fún wa yín.
Bẹ́ẹ̀ ni, a dẹ̀ máa ń ṣe dáadáa. Tẹ́ máa like ẹ̀.
Babe, ìwọ náà wo bí ọmọ yìí ṣe rí. Òun ló máa lọ miss ẹ̀. Ibi tó ti ń miss everything, ó máa fẹ́ taste ẹ̀ bóyá ó tick to or something. Same spoon tí ó fẹ́ lò. Jẹ́ kí a lọ fún months. The month will be perfect. Or is there anything you want again?
Can you please say that again?
If you don't like the months, maybe you should just take a bottle water. Go and give us a bottle water.
What?
Bottle water?
Yes.
All right, I'll be back.
Two.
Are you joking right now or what? I don't understand you.
You ó mọ̀ pé nílẹ̀ Yorùbá, Yorùbá tiwa náà, tí a bá ní àlejò, ó máa ń pèkì àkọ́kọ́ fún wọn ní omi. You serve them water to show the real love.
Wait, Hold on. Is this your father's house?
Eh?
Is this your father's house?
No.
Because I can't even imagine. I don't understand it. So, tí mo múra látòkè dé sàlẹ̀, tí mo wà very, very expensive, from my hair to my makeup and to my dress, you feel you can just offer me bottled water and what? Like, are you okay?
It's like you are not getting it.
I don't get. Explain.
Mo kàn wò pé I don't want you to take something tó jẹ́ pé ó máa lọ fún ẹ ní ibà later. You understand? Bóyá o máa lọ sick or something, but next time when you are coming, we'll go to better location that will take original drinks.
You're a crazy person. Làákàyè ti yòrò, orí ẹ ti sún sínú.
Really?
So, gbogbo mo tiẹ̀ feel pé òun try àti save mi pé kí n má mu mu kú mu, kí n má mu fake ni. So, òun try láti minimize pocket ẹ̀. Èmi láti champagne to Long Island, then to bottled water. You're a very stupid guy.
Ó tiẹ̀ wọ́n pẹ́ nìyí pẹ̀lú for a very long time tó ti message mi, tí wọ́n máa pè mí láàárọ̀, wọ́n máa pè mí lọ́sàn-án, wọ́n máa pè mí ní ìdájí, wọ́n tún máa pè mí ní video call.
Because I love you.
Because you love me.
Yes, and I love you for real.
Wọ́n dẹ̀ sọ fún yín pé love nìkan ó tó ṣe ní life tá a wà yìí, ní time tá a wà yìí, love lásán ló fẹ́ máa sọ fún
I have brighter future, as in future mi bright gan.
Future ò lè Bright.
Wait, wait, wait.
Excuse me. Can you imagine? See how tall and handsome you are. Sorry, má tiẹ̀ bọ́dà àti wulẹ̀ stress ara èyí tó ṣe ti tó. Sorry, mo ti rí pé bóyá wà yìí fàwọ̀rajà ni ẹ. Irú yín báyìí, ẹ ní nǹkan kan àfi kẹ́ máa fi gbogbo ojúmọ́ ayé yín báyìí kẹ́ máa fi rojọ́ ni. Ó kì í ṣe èèyàn gidi, wèrè gidi ni. Ẹnu ẹ̀ dẹ̀ ti dùn jù, ẹnu pọ̀ bí tajàkàrà. So kò invite èmi wá síbí báyìí láti wá yẹ̀yẹ́ ara ẹ̀ láì ṣe mi. Kò sí problem náà. Ibi tó yẹ kémi náà ti fura sí ọ̀rọ̀ ìgbésí ilé ayé was the day that you called me on phone. Bó ṣe mú pillow ló fi ń guard everything, o kàn ń try àti o ò fẹ́ kí n rí apartment ẹ̀. Òkè sílẹ̀ náà tí mo rí pé ah, irú sílẹ̀ orí burúkú wò lè ojogún á máa wọnú ilé ẹ̀, wéré ní ẹ o, ẹ ti ṣí eré o. Kò sí problem. Sórí nílé ayé ẹ, ọjọ́ tó bá tún pè mí, ṣé pé gbogbo make up yìí máa waste? No, sórí gbogbo orin yẹn kó máa waste. Mo wá síbí, mo fi omi lọ mi. Ọjọ́ tó bá tún pè mí tó mọ̀ pé ayé ẹ ti bàjẹ́, ayé ẹ ó ti ta pa. Sórí tó bá ti lówó, tó fi nǹkan ti tó ọmọkùnrin ṣe, táyé ẹ ti nítumọ̀, tó ti ní mọ́tò gidi, tó ti ń smell nice, by then you can get back to me, ṣùgbọ́n.
Èmi ni Lizzy wọ báyìí pẹ̀lú bí mo ṣe fine tí mo ṣe dùn wò tó. Ó pè mí ní fáwọ̀rajà, ó fi èébú ara bú mi, ó jẹ́ kí n mọ̀ pé mi ò já mọ́ kankan. Àmọ́ tí ayé bá ń jẹ́ ayé, màá náwó. Ẹni ọ̀nà tó bá yẹ kí n gbà láti ní owó yìí, màá bá wọn ni. Màá jẹ́ kí Lizzy mọ̀ wípé mo ṣì ń bọ̀ wá. Màá wá ra mọ́tò ńlá, màá fi ta omi sí ní ara, màá wind down, màá wá juwọ́ sí i, màá wá kì í pé kó má bínú.
Tó bá ti di déédéé aago 1 òru gẹ́rẹ́gẹ́, sọ̀ngbọ́n ó mú kínní tí ó wà nù gbàmù, ó fira kínní ọmọkùnrin rẹ̀ dáadáa dáadáa. Tó bá ti fira tán, ó wàá lọ bí fọ́tò ìyá rẹ̀ tí mo ní kó fi sórí aṣọ funfun, ó wàá mú ẹbùn, ó bùlé lórí. Tó bá ti bùlé lórí, ó wàá pọ̀fọ̀ tí mo ní ọ̀pọ̀. Tó bá ti pọ̀fọ̀ tán sí ló bá tán, ó wàá gbéra, ó máa lọ ọ̀dọ̀ ìyá rẹ̀. Fúnra rẹ̀ yóò ti sílẹ̀kùn lẹ̀. Ọgbọ́n tí mo sọ fún ọ títí tẹ́ ẹ lọ tẹ́ ẹ bọ̀, kò sí nǹkan kan, kò jù bá náà lọ.
Mélòó la lè sọ yé?
Àní mélòó la fẹ́ ká o jàre o.
Àlàbí.
Bàbá.
Ọ̀kàrí.
Ẹ ṣeun mi o.
Ọ̀kàrí.
Ìkẹrin ni mo gbé dé yìí o.
Ẹlẹ́ẹ̀kẹrin rèé.
Bẹ́ẹ̀ ni sà.
Ọ̀kàrí láyé.
Ẹlẹ́ẹ̀kẹrin ni o.
Ọ̀kàrí. Ó dúró tẹ pé ẹ wàá mọ tó kù báyìí.
Ó ti sà.
Sórí ẹlẹ́ẹ̀kejì mu ló rí dájú pé tó bá ti báyà rẹ lájọṣepọ̀ tán, tó wá fi nu ojú ara rẹ báyìí, tó gbìyànjú tó lè gbẹ́lẹ̀ keje dé àárín, o ti lówó. Kí n mo sọ fún ọ, o ti ní owó.
Ẹni mo ti náwó bàbá.
Èmi mọ̀ ní èmi àdábánijà òkè tí rí mọ́ wàrà àtàwọn ọmọ rẹ rúgbèrè ní ọmọ agbẹ́mọ̀rù ọ̀nà ọmọ agbẹ́mọ̀rù rè. Àdábánijà ló ń bá sọ̀rọ̀ yìí. Oògùn burúkú bẹ́ẹ̀ náà mi.
Mo mọ̀.
Mo mọ̀ lóògùn kan.
Bàbá, mo mọ̀, mo mọ̀. Ẹ ní láti sọ fún mi, mo mọ̀. Torí tí n bá máa mi ní àjọṣepọ̀ tán, lẹ́yìn tí mo ti bá wọn ní àjọṣepọ̀, tí ilẹ̀ bá tún mọ́, màámi á tún pè mí, màámi á tún pè mí, á tún kì mí, wọ́n á tún ṣe àdúrà fún mi. Ó ṣe ọkàn mi Àlàbí, àdúrà lóríṣiríṣi. Àyà mi á máa já pé ṣé màámi ò mọ̀ pé mo jí wọn bá wọn ní àjọṣepọ̀ lánàá ni.
Máa bó o, èèwọ̀ kò gbọ́dọ̀ mọ̀.
Pé màámi ò lè mọ̀ kankan.
Yàyàyàyàyàyàyà. Ọmọ tá a fi sí ni wọ́n ní ìgbàgbé sájà ajá ò dákọ̀, ìgbàgbé ṣẹṣẹṣẹ ọ̀kọ́là, ìgbàgbé ní ìṣe kò gbọ́dọ̀ mọ̀, pínpín kò gbọ́dọ̀ mọ̀ nǹkan kan. Ọmọ mi, èmi akérésòrò àdàgbàsòrò àlè lọ́jà àlàwọ̀rọ̀, èmi olójú náà ẹlẹ́sẹ̀ ẹ̀mọ̀ sájago lábẹ́ abojú pọ́kókó mi ni wọ́n nísàlẹ̀.
Ẹkùn.
Ṣùgbọ́n kìnìún kan wà ní mo fẹ́ sọ fún ọ.
Kí ni bàbá?
Ibi tí tèmi wá wà nù wo, mo ṣàdéhùn fún ọ, òun sì má déhùn mi ṣẹ, ó ní owó. Ṣùgbọ́n tó wọ̀ bá wá dé, má gbàgbé àdéhùn wa o.
Àdéhùn bàbá? Nígbà tẹ́yìn tí mú àdéhùn yín ṣẹ, mi ò lè gbàgbé àdéhùn.
Ọkọ̀ bọ̀gìnì tó lọ yẹ tọ́jú èrè ọmọ fẹ́ yẹ́ yẹ́.
Ṣé ti ọkọ̀ lẹ́ ń sọ bàbá? Nígbà tí mi ò kì í ṣe abáramóore jẹ. Nígbà tí owó bá ti dé, èmi ni màá wá gbé yín. Mi ò ní ra ọkọ̀ tí ẹ̀ ní nífẹ̀ẹ́ sí. Mo máa wá gbé yín lọ síbi tí wọ́n ti ń ta ọkọ̀. Fúnra yín lẹ máa náwó sí eléyìí tí ẹ fẹ́, tí màá sì sanwó ẹ̀.
Ò ní dààmú láyé.
Àṣẹ bàbá.
Wàá fọkàn rẹ balẹ̀ wípé owó ti lówó.
Owó Mo ti náwó.
Tí ò rújú rárá, èmi mò ń sọ̀rọ̀ fún ọ.
Ẹ̀yin ìyá, ẹ ṣé o, bàbá, ẹ ṣeun o, mo dúpẹ́, mo mọ̀ lóore o.
Ọmọ ìyàwó ìyá mi ò sọ̀rọ̀ ìfẹ́ afẹ́gẹ́ níyẹn lẹ́yìn ju ẹgbẹ́ olókìkí òru àwọn òjì kùtùkùtù bomi ìgboro bọ́jú. Àwọn lára ni mo yá, àwọn èrò ni mo sa, àwọn ọ̀nà gángan ní mo rù. Wọ́n tara sa àwọn ọ̀nà gbájé tiẹ̀ wá fún ọ.
Àṣẹ.
Gbájé fèmí náà o.
Àṣẹ.
Ìwọ́n kọ́.
Àṣẹ.
Kan gbájé ní tààràtàrà.
wá gbájé wá fèmí náà. Àṣẹ.
Àwọn owó ń bẹ lára rẹ, owó gan ti rùn lára rẹ báyìí, mo ti ń gbòòrò owó lára rẹ.
Ló bá tọ́.
Tàbí ń jobi lọ́jà ẹ̀dẹ́. Tàwa ni yóò gbẹ́jọ́ èyí? Àjàfẹ́ fẹkùn ṣọ́.
Bó mà ṣe ń ṣẹlẹ̀ sí mi láti bíi ọjọ́ 3 ńlẹ̀ yìí mà nìyẹn. Àlá ni màá pè é pé àmọ́ bí n bá jí sójú ayé, màá ṣáà rí i pé lára mi mo rí wípé bí ìgbà tí ọkùnrin ń bá mi ní àjọṣepọ̀. Ẹ wò, ṣé ní ibi tí ọjọ́ orí mi dé dúró yìí, ṣáà wá lè sọ wípé ọkọ ọ̀run kan òun ló wà níbì kan tó ń dà mí láàmú àbí tó ń bá mi lájọṣepọ̀?
Ìyá Àlàbí, ọ̀rọ̀ tó délẹ̀, ọ̀rọ̀ ṣùnùkùn ni o, ojú ṣùnùkùn náà la dẹ̀ máa fi wò. Ó kàn jẹ́ pé ṣé rí ní tèmi ń sọ náà rèé nípa ọ̀rọ̀ ilé ìjọsìn tẹ́ ń fà sẹ́yìn, tẹ́ ń fà sẹ́yìn fún tí lílọ yín ò lọ déédéé. Torí ká sọ pé ẹ̀ ń ṣe déédéé nílé ìjọsìn ni gbogbo orú eléyìí, àdúrà ẹ bá tiẹ̀ ti ń gbàdúrà, gbogbo orú eléyìí ò ní ṣẹlẹ̀, kò ní ṣẹlẹ̀. Ṣùgbọ́n ó bà náà ni kò tí ì bàjẹ́. Ilé ìjọsìn náà la máa padà sí, ibẹ̀ náà la máa lọ. Àdúrà lọ́pa Kìrìsìtẹ́nì. Èmi ò níbi tí mo fẹ́ mọ yín lọ, kò sílé aláwo, kò sílé olóògùn tí mo mọ̀ jọ̀nà àdúrà yìí náà lọ. Òun náà ló dé máa bá wa yanjú ẹ̀. Bàbá délé ìjọsìn tá a ṣàlàyé fún alàgbà, bóyá àwẹ̀ náà máa yàn ní o, bóyá àdúrà náà máa ní ká lọ tẹra mọ́ ní, gbogbo ẹ̀ á bá ká kú o. Kò sí nǹkan tádùá ṣe tì.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ dẹ̀ pọ̀ ọ̀rọ̀ ṣọ́ọ̀ṣì.
Bẹ́ẹ̀ ni, àdúrà lọ́pa Kìrìsìtẹ́nì, kò sí tàdúrà ṣe tì. Àdúrà òde ní ṣe tiwa tì lágbára Ọlọ́run. Ibẹ̀ náà la máa lọ. Gbogbo ẹ̀ dẹ̀ máa lọ lágbára. Ẹ má gbé sọ́kàn. Gbogbo ẹ̀ máa kú òǹbẹ̀. Ó bá wá jẹ́ pé ṣé ó yá yín, tó bá ti yégun ti yọrí, ó yá. Ṣé ká lọ?
Àjàfẹ́ fẹkùn ṣọ́ dẹ̀dẹ̀. Ilé ayé lọ́wọ́ o.
Àyìnlá sí ìyá Àlàbí, òun ló fọ gbogbo tó ń ṣẹlẹ̀ sí i.
Èmi náà sọ bẹ́ẹ̀.
Tó bá jẹ́ pé ìyá Àlàbí wá sínú ìjọ Ọlọ́run déédéé bẹ́ẹ̀ ṣe ń wáyé, tó ń fi àwẹ̀ àti àdúrà dira wọn lámúrè, tó sì ń gbàdúrà ní gbogbo ìgbà, ẹ̀mí èṣù kò ní ráyè láti wọlé tí wọ́n wá. Pẹ̀lú ìmísí Ọlọ́run àti ọ̀pọ̀lọpọ̀ àdúrà tí mo ṣe, a fi yé mi pé ìyá Àlàbí fúnra wọn lọ́ máa ń dìde tá a ṣílẹ̀kùn yàrá wọn, wọ́n á tún jáde, wọ́n á lọ ṣílẹ̀kùn àbáwọlé fún ẹni náà láti wọlé. Tí ẹni náà bá ti wá bá wọn lájọṣepọ̀ tán, ìyá Àlàbí fúnra wọn ni wọ́n á tún tilẹ̀kùn yàrá wọn, wọ́n á tún ti ti àbáwọlé, á bọ́ sórí ibùsùn. Tí ìyá Àlàbí bá jí, ìyá Àlàbí ò lè mọ̀ pé nǹkan kan tiẹ̀ ṣẹlẹ̀. Àmọ́ o.
Ẹ má bínú alàgbà, kí ni tẹ́ni yẹn gangan fẹ́ gbà nídìí nǹkan tó ń ṣe, iṣẹ́ aburú tó ń ṣe?
Nígbà tí àṣírí ẹni náà bá tú, ẹ mọ̀ pé Ọlọ́run ju ẹ̀dá lọ. Ṣé wàá ní gbogbo ọkàn tó bá wà nínú òkùnkùn tó ń ta fàsímọ́lẹ̀, ó di dandan kí ogun ọ̀run kó bá wí.
Bẹ́ẹ̀ni, àmín Jésù.
Ẹ wá gba ìmọ́lẹ̀ yìí. Kí ẹ tó lọ, màá wá fún yín ní àwọn ẹsẹ̀ Bíbélì kan. Ẹ fún wọn ní ẹsẹ̀ Bíbélì yìí wípé kán kà sí ìmọ́lẹ̀ yìí, kán sì kà sínú omi, kí wọ́n lọ fi wẹ̀ kí wọ́n tó sùn. Tí wọ́n bá ti wá wẹ̀ tán, kán tan ìmọ́lẹ̀ yìí sílẹ̀. Lórúkọ Jésù, egun èṣù àṣẹ. Ṣùgbọ́n o, ẹ sọ fún wọn wípé kán ṣe o. Ẹ sọ fún wọn kán ṣe o.
Ó máa ṣe, òótọ́ ni, kò ka nǹkan kún torí ẹ̀ lèmi ṣe wá. Mo dẹ̀ sọ fún, mo máa sọ fún, ó ní láti ṣe, òun náà tí ó gbọ́dọ̀ ṣe tó mọ torí ẹ̀ wá. Ó máa ṣe sà, ẹ ṣe, ṣé ó ti tán? Kò jù bẹ́ẹ̀ lọ.
Kò jù bẹ́ẹ̀ lọ. Olúwa máa bá yín lọ.
Ẹ ṣé, mo dúpẹ́. Olúwa máa ṣagbára dọ̀tun.
Àmín.
Ẹ ṣé sà. Ẹ wò Sáàmù tó wà níbí, wọ́n lè máa kà sínú omi, ẹ gbà, ẹ máa kà sínú omi lálẹ́ yìí, ẹ wá fi wẹ̀ látòrí délẹ̀. Tẹ́ bá ti wá fi wẹ̀ tán, tẹ́ ẹ dénú yàrá yín padà, ẹ wá gbàdúrà sí ìmọ́lẹ̀ yìí dáadáa, ẹ gbàdúrà sí gbogbo ohun tẹ́ fẹ́ ẹ sọ sí, ẹ wá tàn. Ṣé ẹ rí gbogbo ẹni tó lè ń kó jẹ́, ó ṣọkùnrin ni, ó ṣobìnrin ni, ó ṣọmọdé ni, ó ṣàgbà ni, tó ń gbénú òkùnkùn, tó ń ta fà sí mọ́lẹ̀, Ọlọ́run máa fojú ẹ̀ hàn.
Àmín.
Á ṣẹlẹ́yà, àṣẹ ẹ̀sìn.
Àmín.
Ẹ wò ó, ẹ gbà.
Ṣé mo dúpẹ́ o.
Ẹ gbàdúrà sí dáadáa.
Ti yé mi.
Onítọ̀hún máa, Ọlọ́run máa fi hàn yín, ẹ̀yin gbá tún mọ̀.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ kú ọwọ́ mi o. Ẹni tó fi tiẹ̀ sílẹ̀ tó ń gbọ́ tẹni ẹlẹ́ni. Ọlọ́run ọba ni ó bá gbọ́ tiẹ̀. Ọlọ́run á gbọ́ tiyín náà.
Àmín Jésù.
Ẹ ṣé, mo dúpẹ́. Ṣé kí n ka sáàmù sómi kí n fi wẹ̀, kí n dẹ̀ tan ìmọ́lẹ̀, kí n sùn tèmi.
Kò jù bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ni.
Àṣírí Olúwẹ̀ á tú.
Ẹ kàn sùn tí yín.
Káṣírí yẹn ó tú gangan ni.
Òun ló ní wàhálà.
Ẹ ṣé, mo dúpẹ́. Alẹ́ ìgan náà ni màá ṣe, kò ní dọ̀la.
Alẹ́ Bó bá ń yá kì í pẹ́, mo bá dẹ̀ ń pẹ́ kì í yá mọ́ ẹ lálẹ́ yìí náà lẹ máa lẹ́.
Ẹ ṣeun.
Ẹ wò ìyá Àlàbí, mo rí pé ẹ̀jẹ̀ ni tó ń já nǹkan kúnra, ẹ kì í ka nǹkan kún. Àìka nǹkan kún yìí náà ló jẹ́ kí gbogbo oríṣiríṣi máa ṣẹlẹ̀. Eléyìí, ṣé ẹ rí pé ìgbà tí mo rí pé ẹ jákúnra ló jẹ́ kí n lọ fúnra ra mi. Eléyìí ẹ gbọ́dọ̀ ṣe o.
Má ṣe.
Ẹ ṣe o. Àbí kí ni ká ti gbọ́ pé òru yẹn tún ṣì ń ṣẹlẹ̀ sí irú yín bí tí ọjọ́ orí gbédè yìí.
Má ṣe, má ṣe, ṣe bí tara mi náà ni. Má ṣe, má ṣe. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé o.
Bọ̀dá Àlàbí. Ah, èèmọ̀ nílé yìí o.
Bọ̀dá Àlàbí.
Èèmọ̀ nílé yìí o.
Bọ̀dá Àlàbí.
Bọ̀dá Àlàbí.
Gbogbo ní ọmọdé o. Sísá lókè. Gbogbo ní ọmọdé o.
Kí ló ṣẹlẹ̀? Kí ló pariwo? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Bọ̀dá Àlàbí.
Ẹ́, kí lélẹ̀? Kí ló dé? Kí ló dé? Kí lélẹ̀?
Kí ni wọ́n jí ní Bọ̀dá Àlàbí? Bọ̀dá Àlàbí. Bọ̀dá Àlàbí.
Ẹ kú ìjókòó. Ó mọ̀ ṣe o, ibi tọ́rọ̀ wá wó sí yìí. Ṣùgbọ́n ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọmọ yín ó fẹ́ fi ṣoògùn owó ni. Kódà iṣẹ́ tó ń gbé fún wípé kó lò, ọjọ́ 7 lọ fún pé kó fi lò ṣẹ́ nù. Ó sì ti ṣe ọjọ́ 4. Tí ò bá ṣe ọpẹ́lọpẹ́ Ọlọ́run àti ọpẹ́lọpẹ́ ọ̀rẹ́ yín tán wá sílé ìjọ, tán wá fi ọ̀rọ̀ yìí tó wa létí, tí a sì gba àdúrà sí, tá a sì fún ọ láwọn iṣẹ́ kan wípé kan lọ gbé fún yín pé kẹ́ ẹ lò. Tó bá jẹ́ wípé ó rí iṣẹ́ ìṣe fún ọjọ́ 7 ni, ó ti fi ọjọ́ 4 ọ̀tọ̀ọ̀tọ̀ ó ti fi bá yín lájọṣepọ̀. Ṣùgbọ́n tó bá yẹ pé ọjọ́ 7 pé, ọjọ́ kẹjọ ni ò bá dolówó, ọ̀tá yín ò bá sì jáde láyé. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ mọ̀ dájú pé ogun ti ṣẹ́, ogun tó sì ṣẹ́ lórí yín kò ní gbérí mọ́ láéláé.
Àmín, àmín.
Ẹ lọ fọkàn yín balẹ̀.
Alàgbà, ẹ gbà mí. Àlàbí tí mo fi inú mi bí, ọmọ kan ṣoṣo tí mo ní láyé lọ́run, ó sì lórí láyà, ó fẹ́ fi mí ṣoògùn owó, ètùtù ọlà. Àṣé gbogbo ohun tí mo ti ń rí àṣà Àlàbí ni. Ah! Mo ṣe jíṣẹ́ jìyà tó lórí ọmọ yìí. Ọmọ yìí ìṣọmọdé, ó lajú ó ríran rí gbogbo ìjíṣẹ́ jíṣẹ́ mi. Ah! Àlàbí lè ṣe léyìí fún mi. Ah! Ó ṣe nǹkan ha, ó yìí nǹkan mi ní ha o. Ah! Ẹlẹ́dàá,
Ẹ ṣáà jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ọlọ́run, mo dúpẹ́ o, mo dúpẹ́ o. Ah! Àlàbí fi mí ṣẹ̀sín, ó fi mí ṣẹ̀sín.
Èyí pọ̀ o, Daniel ro irú èyí fún
Màmí, ẹ jọ̀ọ́, ẹ dáríjì mí. Mo fẹ́ kẹ́ dáríjì mí, kẹ́ foríjì mí. Nítorí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ gan ò yé mi. Mi ò lè sọ ní pàtó bó ṣe ṣẹlẹ̀. Ṣé iṣẹ́ èṣù ni mo fẹ́ pè ní? Àbí ká sọ pé àṣàsí ni? Àmọ́ ó dá mi lójú wípé kò ń ṣojú lásán. Ó ti ju iṣẹ́ èṣù lọ. Màámi, ó dàbí pé èdì ní ṣe ni wọ́n dì mí, màámi. Màámi, ṣó yẹ kí n ronú láti ṣoògùn owó tẹ́lẹ̀? Ká má tún wá sọ wípé ẹ̀yin gangan ni màá ní mo fẹ́ fi ṣoògùn owó, màámi. Pẹ̀lú gbogbo ìfẹ́ tí mo ní sí yín, tí mo dẹ̀ mọ bẹ́yìn náà ṣe ní ìfẹ́ mi tó. Tẹ́ ẹ ṣe ìṣe abiyamọ, màámi. Tí owó náà bá wá dé, màámi, ta ni mo fẹ́ ná fún? Kí ni màá ní mo fẹ́ fowó ṣe tó máa wá jẹ́ wípé Èmi nìkan máa máa ná. Kò sí ìyá mọ́, kò sí bàbá tẹ́lẹ̀. Mi ò nẹ́gbọ́n, mi ò nábùúrò. Màmí, ẹ̀yin nìkan náà ni mo ní. Màmí, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, màmí, ẹ sọ̀rọ̀. Ah.
Ó mà ṣe o, ó mà ṣe o. Ìwọ Àlàbí níwọ.
Màmí.
Ah! Olóyè olówó làgbà.
Àwọn ọjà tí a nílẹ̀ lélẹ̀ sà.
Ilé yìí
Fún wa.
Ṣọmọ tẹ́ ẹ ṣẹ̀ gba ẹni lè?
Ẹ bẹ́ẹ̀ ni sà, ó ṣẹ̀ṣẹ̀ débí báyìí sà. Ó dé wà hard working gan sà.
Ṣó náà ló lọmọ tó wà lẹ́yìn?
Bẹ́ẹ̀ ni sà.
Ókè, ọmọ kan tó máa ṣẹlẹ̀.
Yes, sir.
Send eléyìí sí mi ní WhatsApp.
All right, sir.
Kó wá sọ fún kó wá rí mi níta.
All right, sir.
Ṣùgbọ́n.
All right, sir.
Ní kó wá rí mi níta.
Okay, sir.
All right.
All right. Okay. Hello, Bisola. Please come. Jọ, ọ̀gá ń wẹ̀ bó ṣe ń ṣiṣẹ́ ń sìn. But mi ò mọ nǹkan tó wà ní mind wọn. Wọ́n ní kó yọjú sáwọn níta.
Ọ̀gá ní kò yọjú sáwọn.
Ẹ wọ́n ní kó rá wọn ta. No, kò sí problem tó bá débẹ̀ bá wọn sọ̀rọ̀ normal. So wọn ò ní problem pẹ̀lú ẹ̀. Yọjú sí wọn. Okay, take care.
Abiyamọ yé o, abiyamọ. Orí jẹ́ kábíyamọ jèrè ọmọ. Orí jẹ́ kábíyamọ jèrè ọmọ. Abiyamọ yé o, abiyamọ. Orí jẹ́ kábíyamọ jèrè ọmọ.
Báwo ni?
Fine, sir.
Ṣó dá mi mọ̀?
Bẹ́ẹ̀ni sir.
Báwo ni mo ṣe jẹ́?
Ẹ̀yin lẹni company tá a ti ń ṣiṣẹ́ sir.
Good one.
Yes, sir.
Má dúró nínú oòrùn bẹ́ẹ̀, máa bọ̀.
Kí wọlé sir.
Wọlé sínú mọ́tò kára yìí sùn.
All right, sir. Sir.
Pẹ̀lẹ́.
Yes, sir.
Báwo wà ní? Kí lorúkọ ẹ?
Désọ́lá ni sir.
Pẹ̀lẹ́. Ṣé wọ́n ló lọ́mọ yìí?
Bẹ́ẹ̀ni sir.
Bàbá ẹ̀ wá ńkọ́? Ìyẹn ọkọ ẹ̀.
Ọ̀rọ̀ ńlá lẹ béèrè yẹn sir. Actually, bàbá yìí ti ṣaláìsí.
Kí ni mí? Bàbá ẹ̀ ṣaláìsí.
Bẹ́ẹ̀ni.
Ibi tá a fẹ́ gbin obì sí, obì ti lálẹ́ òun bẹ́ẹ̀ ni. Torí ìyàwó tèmi náà ti ṣaláìsí. Ó wù mí kí n fẹ́ ẹ, kí n máa tọ́jú ẹ. Wo ìkan náà àwọn iléeṣẹ́ mi lélẹ́yìí o. Mo lè fi wọ́ síbí kí n ra mọ́tò kan kékeré kan sí ND kó máa manage bí. Mú dáadáa ní ẹ̀.
Sir, yeah, ẹ kàn ṣáà fún mi ní time díẹ̀ kí n kàn lọ rò sir.
Kò sọ̀rọ̀ nǹkan tó fẹ́ rò ń bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó bá ló fẹ́ rò fine. Tó bá rò bọ̀ ṣáà rò síbi tó máa favour mi. Ọmọ tó bá favour mi ló máa favour ẹ. Eh?
Bẹ́ẹ̀ni.
Yeah, so you can do it.
Ẹ ṣé sir.
All right.
Ṣé mo lè máa lọ
O lè máa lọ. Kó tọ́jú ọmọ yẹn dáadáa o.
Yes, sir.
Orí jẹ́ kábíyamọ jèrè ọmọ.
Ó dàbọ̀ sir.
Mélòó la lè sọ yé? Àní mélòó la fẹ́ ká ó jàre o? Nínú ìyà abiyamọ o. Ọ̀dẹ̀rọ̀ṣẹ́ bòrò ya, ó pẹ́rẹ́ kò ní fẹ́nikẹ́ni jẹ́. Ọmọ mi má ṣe gbàgbé. Ọmọ mi má ṣe gbàgbé o. Ọ̀rọ̀ àjọsọ.
So, nísìnyí, tó ti wá gbà pé ó máa fẹ́ mi báyìí. It's a good thing. Jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bí báyìí sí. Sórí bí o ò ní ṣiṣẹ́ ń bí as a labourer mọ́. What you do now is ìwọ náà máa máa jábọ̀ fún.
Okay.
Ìwọ ló máa máa ṣe account, ọwọ́ ẹ̀ lówó máa máa dé sí.
Okay.
So and then mo ti ń ṣètò bó ṣe máa kó wá sọ́dọ̀ mi. Bọ̀ yẹn máa dé after tá a bá lọ ráwọn parent ẹ̀.
Yes, sir.
Kọ́kọ́rọ́ kan tó bẹ̀yẹn ajá jẹ́ lọ́mọ yẹn. Wà ní láti lọ gbé fáwọn òbí, àwọn òbí ẹ̀ àbáwọn òbí bàbá ẹ̀ àbẹ́nìkan, ó lè gbọ́mọ yìí wá sínú ilé mi tó bá fẹ́ fẹ́ mi. Ṣùgbọ́n nǹkan tí mo sọ.
Mo fẹ́ apologize wípé kẹ́ má bínú wípé mo ti fi ìgbà kan sọ wípé mo ti gbà láti fẹ́ yín. Yes, I'm sorry for that. Mi ò lè fẹ́ yín, sir.
Kí ló mean?
How?
Mo ní kó o lọ gbọ́mọ fún wọn, olóòfẹ́ mi mọ́, báwo ló ṣe jọ mọ́ra wọn?
Ẹ mú dẹ ní mi ò lè fẹ́ yín, mi ò tiẹ̀ lè fẹ́ yín rárá, kò lè ṣẹlẹ̀, kò dẹ̀ ní ṣẹlẹ̀ ní sir.
Ṣòro in that case, ṣùgbọ́n kò ní lè ṣiṣẹ́ mi báyìí mọ́.
It does not matter, I don't want to work here anymore.
Mi ò lè máa wá bíbáyìí kí n máa rí ẹ o.
Èmi náà fẹ́ rí yín, sir.
Ṣé o mọ nǹkan tó mean ṣá?
Mo mọ everything tí mo mean, sir.
Okay.
Yes, sir.
Tó bá sì lè fẹ́ mi, you could leave my company. But tó bá ní rethink, nọ́mbà mi wà lọ́wọ́ ẹ̀, kó pè mí.
Tí mo ṣe ń bọ́ lẹ́nu mọ́tò ǹsìn, sir, máa delete nọ́mbà yín lórí fóònù mi.
What do you mean? Ṣé o ń ṣeré ni?
I'm not joking. Have a good day, sir.
Ṣé o gbọ́ nǹkan tí mo sọ ṣá?
Nítorí tiẹ̀ ni mo ṣe fìyà jẹra mi. Ó yẹ kí n wà nínú ọlá, nínú ọlà àti ìgbádùn rẹpẹtẹ. Àmọ́ nítorí ọmọ kan ṣoṣo tí mo ní, tó jọ mí lójú, tó jẹ mí lógún, mo fọwọ́ jẹ gbogbo ọlà àti ọlá ìdánù. Ah! Ó wá lè dì ní èèdì. Ẹ mo gbọ́, àmọ́ n ò gbà. Mi ò gbà pé èdì ni. Ah! Èdì di ọmọ kan ṣoṣo tí mo ní láyé lọ́run, ó dì mọ́ mi. Ó ronú pé ó fẹ́ ṣoògùn owó, wọ́n tún wá ní kó lọ mú ìyá ẹ̀ wá, ìwọ náà sì gbà. Ó ronú ọjọ́ kan tí mo dẹ̀jẹ̀ lé ẹ lórí. Ó ronú jíjẹ mímu tó jọ́rùn èmi nìkan náà ni látọmọ ọwọ́ wá. Ó wá sọ mí dòní yẹ̀yẹ́ láàrin àdúgbò. Mi ò lè rìn kí wọ́n mọ́ yìnbọn sí mi. Ẹ̀rọ ọmọ tó ń bá yẹ ẹ̀ láṣepọ̀ torí pé ó fẹ́ ṣoògùn owó. Abẹ́ẹ̀rí ìyá tó ń bọ̀ ẹ̀ láṣepọ̀ torí kí wọ́n lè jẹun. Wọ́n sọ mí dayálégbé. Àtúnyálé ọ̀hún gbé kì í ṣe ilé gidi. Ilé àkọ́pàtì wọ́n tún fún wa lóṣù 3. Alábí, ó láàánú mi rárá o. Ó láàánú mi o. Mo sì ṣèṣe abiyamọ tó. Àmọ́ síbẹ̀síbẹ̀ kí ni mo fẹ́ ṣe? Ìwọ náà lẹ́nì kejì mi. Wọ́n ní bàbá fọwọ́ ọ̀tún gbọ́mọ wí, á fi tòsì fà á mọ́ra. Alábí, mo dáríjì ẹ́ o. Mo fi ẹ́ lẹ̀ fọlọ́run ọba. Àmọ́ má jẹ́ n tún gbọ́rú ẹ̀ mọ́ nílé ayé. Èdì ò gbọ́dọ̀ di ẹ́ débi pé o fẹ́ ronú àṣògùn owó. Má jẹ́ kí irú ẹ̀ ò tún ṣọmọ lọ́wọ́ ẹ̀ mọ́ láyéláyé. Ìwọ náà lọ wá ṣẹ̀ṣẹ̀. Ó lápá ó lẹ́sẹ̀. Ọmọkùnrin rí báyìí. Wọ́n á jògùn owó ló kàn. O ò lè fọwọ́ ẹ̀ ṣiṣẹ́ owó ni. Lọ wá ṣẹ̀ṣẹ̀ wà lábí. Èmi ò jù bẹ́ẹ̀ lọ o. Fi ẹ́ lẹ̀ fọlọ́run, mo ti dáríjì ẹ́ o.
Ẹ ṣé màmí tí ẹ dáríjì mi. Mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ wípé ọ̀rẹ́ mi Sàràfà ó bá mi sọ̀rọ̀ iṣẹ́ kan ní ìlú òdìkejì.
Ó dẹ̀ jẹ́ pé owó ńlá ni wọ́n máa san. Ó ní wọ́n máa máa fún wa ní ₦100,000 lóṣù. Màámi, ẹ jọ̀ọ́, ẹ fún mi ní àǹfààní láti lọ. Mo fẹ́ jẹ́ kẹ́ fún mi láyè kí n wáṣẹ́ lọ, kí n lọ ṣiṣẹ́, màámi. Bóyá tí bá ṣiṣẹ́ oṣù 2 sí 3, a máa ti lè kó owó jọ láti gba léka kúrò níbí, kó tó di wípé àwọn tó fi lè ṣe wá láǹfààní, tó fi ṣe wá láàánú, wọ́n máa ní ká kúrò níbí. Màámi, ẹ jọ̀ọ́.
Èmi fẹ́ òṣìṣẹ́, mi ò ní o mọ̀ lọ ṣiṣẹ́, àmọ́ ń bo níṣẹ́ ọ̀hún wà?
Ìbàdàn ni màá.
Ah!
Màámi, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n lọ.
Ìbàdàn ló ń lọ, ìyẹn ti jìnnà sí mi jù.
Màámi, nǹkan tí mò ń rò tí mi fi sọ fún yín láti ìjọ́ yìí náà nìyẹn.
Lọ́hùn o.
Ẹ dákun, màámi.
Ah, ṣé yóò tún wá mọ̀ ṣe mí nìkan ni? Àdánìkan gbé, àdánìkan gbé nù pálọ̀ bí ẹranko. Wọ́n ṣe mí lémi nìkan, ẹlẹ́dàá. Ìbàdàn jìnnà.
Màámi, mo fi dá yín lójú wípé kó tó di oṣù 3 yẹn, máa wáyè láti wá yọjú sí yín. Ẹ dákun, ẹ jẹ́ kí n lọ, màámi, ẹ jọ̀ọ́. Ìyà yìí ti sú mi. Ẹ jọ̀ọ́ màámi, ẹ dákun, ẹ jọ̀ọ́ màámi.
Ọjọ́ kankan ò lọ, má jẹ́ kí anybody pressurize rẹ̀. 'Cause tó bá ṣẹlẹ̀ tán, everybody máa fẹsẹ̀ fẹ́. All you got is yourself, don't give up. Don't give in to the pressure. Tó bá kú díẹ̀, ọmọ lóore jí sí kòtò tẹ́gbẹ́. Mọ̀nàmọ́ná àṣìṣe ìmọ̀lẹ̀, àwọn olóore ayọ̀ kẹlẹ́lẹ́. Kò mà ní wúrú láyé, ó wá kẹ́nìkan mẹ́ni. Ẹni tó wá dùn láwọn wọn ó nílé ayé tá a wà o. Kò má sì darí wálé o látọ̀nà ìparun. Ọjọ́ kankan ò lọ, má jẹ́ kí anybody pressurize rẹ̀. 'Cause tó bá ṣẹlẹ̀ tán, everybody máa fẹsẹ̀ fẹ́. All you got is yourself, don't give up. Don't give in to the pressure. Àlọ́ la máa da ọmọgbọ́n sapá, iṣẹ́ lóògùn sápá, kò ṣe pápápá o. Ọmọ lóore jí sí kòtò tẹgbẹ́. Mọ̀nàmọ́ná àṣìṣe ìmọ̀lẹ̀, àwọn olóore ayọ̀ kẹlẹ́lẹ́. Kò mà ní wúrú láyé, ó wá kẹ́nìkan mẹ́ni.
Ibo sà? Ẹ̀gbọ́n mi, ẹ jọ̀ọ́, ẹ má bínú, mi ò níbi tí mò ń lọ. Ìròyìn kan ló gbé mi dé ìlú yìí. Láti ìlú Ìbàdàn ni mo ti wá. Ìròyìn tí mo gbọ́ ni wípé wọ́n ní àwọn babaláwo tí wọ́n mọ ewé, tí wọ́n mọ òògùn, wípé wọ́n pọ̀ nílùú Òkè Ògùn níbí.
Ẹ bẹ́ẹ̀ ni, Òkè Ògùn ló ní ewé àti egbò.
Ẹ ṣeun. Ẹ jọ̀ọ́ brọ́dà mi, oníṣègùn wo lẹ lè gbé mi lọ bá tí ẹ mọ̀ pé ó máa ń ṣe nǹkan fún mi dáadáa?
Oníṣègùn?
Bẹ́ẹ̀ ni.
Ẹ mo mọ oníṣègùn tòótọ́, mo mọ bàbá kan tó sì dá mi lójú pé tẹ bá débẹ̀, gbogbo tẹ bá fẹ́ wọ́n ṣe. Mo mọ bàbá Jogbo.
Bàbá Jogbo?
Bẹ́ẹ̀ni.
Eyekeye tí ẹ bá fẹ́ máa fún yín.
Ó dà, ẹ já lọ. Ẹ já lọ.
Ṣé ẹ máa gbé báàgì mi síwájú àbí kí n gbé sẹ́yìn?
Rárá o, ẹ sáà gbé nǹkan yín báyìí, mi ìgbà báàgì ń báàgì o.
All you got is yourself, don't give up. Don't give in to the pressure.
Àkàndé jogbo bí olóró lórí yìí o. Oògùn tí ò jẹ́ ewé ẹ̀ lókù kan. Kò lóògùn, kò lóògùn. Ó sọlé àánú ẹ̀ dáwóró. Ó sá oní kò jẹ́ lọ wádìí ẹ̀ wò. Ohun tí mo specialize lé lórí jù láyé mi, oògùn owó ni. Mo mọ̀ dájú ṣáká. Mo mọ̀ Èmi jogbo bí olóró tí ó ṣoògùn kà mọ́, tó fi májèlé rò fọ́ fànà, tó ní tó bá dọ̀run kó lọ máa bá wọn ṣe kíni, kó máa bá wọn kí wọn lọ́run dé ọ̀run. Kò lóògùn, kò lóògùn. Mo sọ ilé àná mi dáhóró. Oríṣiríṣi oògùn owó tí mo mọ̀ pọ̀. Mo mọ̀ gbé wá, mo mọ̀ gbé tán, mo mọ̀ ká máa kọ ládìí èṣù, mo mọ̀ kán lọ máa kówó onírú owó aláta wá, mo mọ̀ kán gbé wá fún ọ̀kìṣì wo òdélé eku olóòbó orí gbígbẹ ló fi àbí tútù. Oògùn owó wà kò ń jẹ, kò ń jẹ.
Ẹ wò dáàdi, á jẹ́ wípé orí mi tí yóò sunwọ̀n. Òun ló gbé mi pàdé aláwo bíi tiyín. Ṣe rí ohun tó gbé mi débi gangan, òun ló ń tẹ̀ ń wí. Ẹ dákun, ẹ ṣe fún mi. Mo fẹ́ ṣe oògùn owó, mo fẹ́ bá wọn ní owó, mo fẹ́ ní owó débi tí wọ́n ní owó dé. Ẹ sà, mo fẹ́ pe ènìyàn kan ṣoṣo kí gba ènìyàn kó jẹ mi.
Oògùn owó àti ṣe fún ọ tẹrú ò bọ̀ nígbà tó wọ̀ ń bá dé. Àmọ́ àwọn oògùn owó tá à ń wí tí mo ń dá wọn máa ń gbódìndín èèyàn.
Odidi èèyàn.
Bẹ́ẹ̀.
Mo ṣetán, mo ti ṣetán sà.
O lẹ́gbọ̀n?
Mi ò nẹ́gbọ̀n.
O lábúrò?
Mi ò nábúrò.
Bàbá ńkọ́?
Kò sí bàbá, àmọ́ mo níyàá.
Náà ṣe dáa. Ṣé o lè lòyà rẹ?
Bàbá, kí ni eégún mi ṣe tó nù ọ̀fà rọ̀jò? Màá lò yá mi. Bẹ́ẹ̀ ni sà, kẹ́ ẹ lè mọ̀ pé mo ṣe tán, màá lò yá mi.
Àwọ̀ ọ̀dájú ló ṣe o. Dákun dákun, irú àwọ̀ ọ̀dájú tèmi kínní ìjogbo bíi olóró tí mo ṣe, irú ẹ̀ ló ṣe o. Dákun, ó ṣàwórí.
Mi ò bá wọn ṣàwórí.
Mo ṣe oògùn owó fún ọ.
Ẹ ṣe sà.
N tó kù tó wà báyìí ní lọ wá 1.2 million wá. Bó bá ti rí yùn, wọn ò dá iye ọ̀sẹ̀ tó fi dolówó fún ọ.
1.2 million.
Èmi mo sọ ọ̀rọ̀ pé wòrowòro sínú ẹ̀, wọ́n pa láṣẹ fún ọ ní pé jọba yìí ò dolówó.
Ẹ jọ̀ọ́, ẹ gbà mí tán. Ẹ̀yin àgbà lẹ sọ wípé àgbà tán là ń gbọmọ ọ̀lẹ. Ṣe rí bí mo ṣe ró ni mo ṣe ró yìí, yàtọ̀ sí aṣọ ọrùn mi, ti báàgì àti fóònù tó ń bẹ lọ́wọ́ mi. Mi ò ní àgbẹ́kẹ̀lé kankan sí ibì kankan.
Sì fẹ́ ṣe oògùn owó.
Ẹ jọ̀ọ́ sà, ṣe rí níbi tí mo dé yìí, tó bá ní iṣẹ́ kankan tí ẹ lè jẹ́ máa bá yín ṣe, tí máa fi tu owó yẹn jọ, àbí kí ẹ bá mi dá ọgbọ́n láti ṣe, bó jẹ́ mọ́tò, bó jẹ́ ilé tútù ṣe ni, bó dórí aṣọ fífọ̀, máa ṣe é. Ẹ wò sà, mi ò ń ṣe abáramọ́re jẹ. Bó jẹ́ ìdá 10 lẹ́ni máa dá fún yín lẹ́yìn ìgbà tí owó bá dé tán, mi ò ní yẹ àdéhùn. Bẹ́ẹ̀ bá ṣe ń béèrè ni mo ṣe máa máa kó sílẹ̀. Ẹ dákun, ẹ gbà mí tán.
Ṣé bójú ti rí ni tá a fi ń jóbi lọ́jà ẹ̀dẹ́? Tàwa ni yóò gbẹ́jọ́ èyí? Àjàfẹ́ fẹkùn ṣọ́ dẹ̀dẹ̀. Ilé ayé lọ́wọ́ o, plenty days of for year. Àṣẹ ìrọ̀ mórí wa, kó má fèsù ṣe wá. Kí náà ò lè ṣe torí owó? Ọmọnìyàn káláfàdé yìí olóró. Wọn kò gbọ́ pẹ́, wọn kò gbọ́ pọ́. Wọ́n ti gbé wọn létí lọ èèyàn Àṣàkẹ́. Ṣé wàdà bẹ́ẹ̀ ayé yìí tó fẹ́lẹ́ làpọ́n gẹ́gẹ́ bí ọ̀lẹ̀lẹ̀. Kí ló dé o? Ọmọ kò mọ bàbá kò mọ yeye. Kò mọ bàbá kò mọ yeye yé o.
Màámi.
Ọmọ ayé.
Màámi, mo ti dé o. Màámi. Màámi.
Ah, Alábí mi kọ́.
Èmi ni màámi.
Ah, wọn ò gbọ́dọ̀ ṣe ohun náà mọ́.
Ah, màámi.
Ọkọ mi.
Màámi, ẹ máa bàbá, ẹ máa bàbá díẹ̀ díẹ̀.
Ojú rẹ rèé. Àlàbí mi.
Ẹ máa wá màámi.
Ojú rẹ mo rí.
Èmi náà ni.
Ó wí bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀ o.
Bẹ́ẹ̀ ni màámi.
Ó sọ bẹ́ẹ̀, ó ní kò ní póṣù 3 tó fi padà wálé wá wò mí.
Bẹ́ẹ̀ ni, ẹ máa wá.
Ó kárí ọkọ mi, ó kú rìn, ìwọ rè.
Bẹ́ẹ̀ ni màámi.
Ọkọ mi, dìmọ́ mi, dìmọ́ mi, dìmọ́ mi, dìmọ́ mi, inú mi dùn, inú mi dùn láti rí ọ.
Màámi, ẹ wá jókòó Yes, ma.
Ó kú rìn. Ó kú rìn. Àlàbí mi, káàbọ̀.
Yes, ma.
Ẹ kú rìn.
Yes, ma.
Ṣé dáadáa lẹ dé?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ ǹlẹ́.
Yes, ma.
Bó o lọ ń wo?
A dúpẹ́, àlàáfíà ni.
Gbogbo Ìbàdàn ńkọ́?
Màámi, ah, ah, inú mi dùn láti rí yín.
Inú tèmi náà dùn láti rí ọ. Inú mi dùn láti rí ọ. Ah, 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 ah. Ẹrù èwo rèé?
Ẹrù yín ni màámi. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin lẹ ní.
Àlàbí.
Bẹ́ẹ̀ ni.
Ó jẹ́ ọmọdé o, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́.
Kò wá tán síbẹ̀ màámi. Nígbà tí mo sọ fún ọ̀gá mi pé mò ń bọ̀ wá kí yín, àwọn náà wá lọ sí ọjà ni wọ́n ra aṣọ ilé náà ní kí n fún yín. Àmọ́ mo rí i pé kẹ́ má bàa ṣe wàhálà télọ̀, mo wá gbé fún télọ̀ níbẹ̀ kó bá yín rán. Òun ni.
Ọ̀gá rẹ̀ tó ra aṣọ ránṣẹ́ sí mi.
Bẹ́ẹ̀ ni màámi.
Aṣọ ńlá mọ̀ ni.
Bẹ́ẹ̀ ni màámi.
Wọ́n mọ̀ ṣe ń wo ọwọ́ wọn mọ̀ ròkè o.
Àmín Jésù.
Tó ní bá ń pọ̀ ọ̀gá rẹ̀ òun kí n kí báyìí.
Máa pè wọ́n.
Àkéèyàn mọ̀ ya abara mọ́re jẹ.
Bẹ́ẹ̀ ni, kí n tó lọ máa pè wọ́n.
Ó dà bẹ́ẹ̀.
Àmọ́ màámi, ọ̀gá mi ní wípé kí n rí i pé ẹ wọ aṣọ yìí, kí n yà yín ní fọ́tò káwọn rí kán lè mọ̀ pé lóòótọ́ ni mo fi jíṣẹ́.
Òjíṣẹ́, òjíṣẹ́, ẹ à ṣe bẹ́ẹ̀, à yà fọ́tò, à yà fọ́tò.
Ẹ ṣeun màámi.
Dúró, Àlàbí.
Ma.
Kọ́kọ́rọ́ ọkọ̀ kọ́ mò ń wò lọ́wọ́ rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Níjó síjó ló ti sáré rọkọ̀. Ìwọ ọmọ yìí, ṣé ṣe pé o tún ti lọ rèé tasẹ̀ àgẹ̀rẹ̀? O ti lọ dá ọgbọ́n kan sí nǹkan kan.
Irọ́ o màámi, nígbà tí mo sọ fún ọ̀gá mi pé mo fẹ́ wá kí yín, àwọn náà ní kí n gbé kan nínú mọ́tò wọn pé kí n gbé wá kí wàhálà yẹn má pọ̀ jù. Bẹ́ẹ̀ ni mà.
Ó fi hàn pé ọ̀gá ẹ̀ ló ní ọkọ̀.
Ọ̀gá mi ló nọkọ̀ mà.
Àyà mi padà wá gbowó wá gbọmọ, wá gbowó wá gbọmọ. Ẹ̀rù ti bà mí kó mọ̀ ṣe pé o tún ti lọ dágbọ́n, torí mo rí pé láàárín ìgbà wo sígbà wo. Kò burú, a dúpẹ́ lọ́wọ́ ọ̀gá ẹ̀ ní kí n wọ̀ kó wá yà mí fọ́tò. Á ṣe bẹ́ẹ̀, á ṣe bẹ́ẹ̀. Dáná jẹ́ ń lọ rèé pàwọ̀dà.
Yé o abiyamọ. Orí jẹ́ kábíyamọ jèrè ọmọ. Orí jẹ́ kábíyamọ jèrè ọmọ. Mélòó la lè sọ yé? Àní mélòó la fẹ́ ká ó jàre o? Nínú ìyá abiyamọ o. Ọ̀dẹ̀rọ̀ṣẹ́ bòrò ya, ó pẹ́rẹ́ kò ní fẹ́nikẹ́ni jẹ́.
Àlàbí.
Sir.
Bó o bá tún èèyàn ó sì dá o. Bó o bá tanra rẹ ní ọ̀dà rárá. Ó sì dá ọ lójú pé o káṣọ ẹ̀ fún ìyá rẹ, ìyá rẹ sì wọ̀.
Dádì, mi ò lè parọ́ fún yín. Kódà mo tún yà wọ́n ní fọ́tò. Bẹ́ẹ̀ ni, ẹ wò kó lè dá yín lójú.
Ó tún fi ẹyin wẹ́kẹ́.
Bẹ́ẹ̀ ni.
Àlàbí.
Dádì.
O kú oríire. Ẹlẹ́dàá ìyá rẹ ti gbàbọ̀dì.
Olúwa ṣeun, mo dúpẹ́.
O ti dolówó.
Olúwa ṣeun.
O ti dọlọ́lá.
Ẹ ṣeun bàbá.
Máa jó máa yọ̀, owó tí ì dé, máa jó máa yọ̀. Èmi jogbo mo sọ bẹ́ẹ̀ fún ọ. Wọ́n sọ iye ọ̀sẹ̀ tó fi lówó fún ọ ni. Gbà tó wá kù ní ká ṣe.
Inú mi dùn bàbá.
Pàpà ní ká yọjú.
Ẹ̀yin gan máa mọ̀ ẹ́ pé ẹ ṣoore fún ènìyàn. Màá fi ẹ̀mí ìmoore mọ̀.
Owó rèé.
Ẹ ǹlẹ́, kú kalẹ̀.
Ìyá Àlàbí, ṣé òtútù yóò wá pọ̀ jù lásìkò òjò yìí báyìí bí báyìí?
Òtútù? Ẹ kí la wá fẹ́ ṣe? Àmọ́ mo mọ́ra náà ni. Bótútù bá sì yà fẹ́ pọ̀ jù, bá mọ bora.
Ó dáa, Ọlọ́run á jẹ́ ó bá wa lára mu.
Àmín o.
Bó o dẹ̀ ni, ṣé ẹ̀ ń gbúròó Àlàbí?
Ọmọ yín wálé. Ọmọ yín wálé.
Níjọ́ wo nìyẹn?
Ìjẹta tẹ́ ẹ lọ sọ́jà yẹn gangan náà ló wálé. Nítorí pé ẹ̀sìn lé ni ò jẹ́ kẹ́ ẹ mọ̀. Ó wálé, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Báwo dẹ̀ wá ni, ṣé yàtọ̀ tí wà?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ìyàtọ̀ ti ń dé díẹ̀díẹ̀ o. Torí léyìí tó wálé yìí, àtẹ̀bárí nǹkan mèremère tó kó wá fún mi, kódà ó tún fowó lé.
Ẹ wo gbogbo bá a ṣe fẹ́ náà nìyẹn. Olúwa ṣeun.
Adúpẹ́,
Ẹ á kúkú máa rọ̀ wọ́n lọ́rùn.
Àmín o.
Tó bá rọ̀ wọ́n lọ́rùn náà máa rántí àwa náà.
Bẹ́ẹ̀ ni, ó ti rán mi sí yín gan.
Ah, ó tún kèmí náà.
Ah, ó rán mi sí yín.
Ẹ wò ó, Olúwa ṣeun o.
Adúpẹ́, adúpẹ́.
Ẹ wò ó, ìyá Àlàbí, alàgbà rán mi sí yín o.
Alàgbà church, ṣé mi ò ṣẹ̀ o?
Ẹ̀ṣẹ̀ náà dàbí alára, ara yín lẹ̀ṣẹ̀ ni.
Bí báwo?
Àìrí yín ní ṣọ́ọ̀ṣì mọ́ ló jẹ́ kán ní kí n wá bá yín. Wọ́n láwọn rí ilé ìjọsìn mọ́ àti ẹ̀ ṣe tán náà déédéé pè mí, àyà mi tiẹ̀ ti já náà ní ìyá Àlàbí ń kọ́. Kí n lọ wò kí ló ṣẹlẹ̀, mo ní èmi náà mi ì lè sọ pé báyìí ni o, tí n bá dọ̀dọ̀ máa mọ. Wọ́n ní ẹ wá sílé ìjọsìn, kí ló dé?
Ẹ wo, kò sí nǹkan kan jàre tó jọ̀rọ̀ owó lọ. Ẹ mọ̀ pé ṣọ́ọ̀ṣì wa ní kí wọ́n máa béèrè owó gbá, owó àwo, owó ìkòkò, owó akèrègbè. Nígbà wọn bá sì ń béèrè oríṣi owó bíi ọ̀nà mẹ́rin márùn-ún téèyàn ò rí kankan orí ẹ̀ dìde láti dá. Ẹ mọ̀ pé ìtìjú ńlá gbà ni. Ó mo ṣe wò pé ọjọ́ tó wó bá yọ sí mi lọ́wọ́ lèmi ò mọ̀ wá ṣọ́ọ̀ṣì o. Tí ò bá ti sówó, màá máa sin lọ́hùn nínú ilé mi.
Ẹ bá tí wàá ṣe bẹ́ẹ̀ yín bọ́lọ́run lèèyàn lọ sígbà tí kì í ṣe èèyàn. Ní tó bá ti ká mọ́ yín lọ́lẹ̀ ẹ máa filẹ̀. Wọ́n bá lówó kinní kan tó bá ká mọ́ yín lọ́wọ́ ẹ filẹ̀.
Ní ìbá ká nǹkan kan mọ́yàn lọ́wọ́ ńkọ́?
Ọlọ́run ni, Ọlọ́run rè. Kí ni tí pẹ̀lú àwọn èèyàn sọ pé kinní, wọ́n sọ pé kinní, kò sí ìtókàn yín. Ọlọ́run ọba lèèyàn sìn, Ọlọ́run náà dẹ̀ máa pèsè fún yàn. Bó bá dẹ̀ díjọ́ kan pé kinní kan náà, Ọlọ́run ti rí gbogbo ẹ̀, kò ní ìdí pé bóyá torí ẹ̀ lẹ́wàá ṣe ní lọ sí ilé ìjọsìn. Àìrọ̀ ẹ má ṣe bẹ́ẹ̀, kò dáa. Ẹ mọ̀ pé gbogbo bó ṣe ń di pé ó ń ṣe kinní díẹ̀díẹ̀ fọmọ yìí náà, a tún gbọ́dọ̀ máa tún fàdúrà tí ń dì. Torí gbogbo ohun tó dáa náà àdúrà ló fẹ́ kó má tún lọ bàjẹ́.
Àdúrà ni o.
Kò dáa, ẹ má ṣe bẹ́ẹ̀.
Agbára kọ́.
Agbára kọ́. Ẹ wò ó, ìrẹ̀wẹ̀sì ọkàn ní gbogbo orú nǹkan yẹn máa ń fà o. Ẹ má jẹ́ ká ṣe yẹn o. Èyí tó ń bọ̀ yìí, Sunday tó ń bọ̀ yìí, àjọ ń lọ ni.
Ẹ ó dà, èmi àwa bá yín lé, àwa jọ kẹsẹ̀ lọ.
Ẹ má tiẹ̀ wá, èmi máa wá pè yín lé. Èmi á wá pè aṣọ gbogbo alẹ́ mi wá yẹn, èmi ẹ jẹ́ kèmi wá pè yín kájọ débẹ̀.
Èmi náà múra lẹ̀.
Àdúrà wa dẹ̀gbà torí ẹ Ọlọ́run náà làwọn máa ké pé nígbà tá à ní nǹkan kan tá a fẹ́ sìn. Kó lè dáa náà ni gbogbo bó ṣe ń da, bó ṣe ń dùn fáwọn ọmọ wa, ká tó máa fàdúrà tì kí gbogbo ẹ̀ lè máa dùn, kán lè máa rántí wa. Ìrọ̀rùn ẹyẹ ni ìrọ̀rùn igi, àbẹ́rẹ́ igi ìrọ̀rùn igi dẹ̀ ni ìrọ̀rùn ẹyẹ náà tiẹ̀ ń sọ ni. Kó ṣáà máa rọ̀ wọ́n lọ́rùn, kó lè máa rọ̀ àwa náà lọ́rùn.
Àmín o, àmín. Ẹ ṣé, mo Ẹ ṣeun.
Ẹ jẹ́ àfisọ́kàn.
Ẹ jẹ́ mú nǹkan tọ́mọ yín fi ránṣẹ́.
Ẹ jẹ́ ká sì máa sọ̀rọ̀ wa lọ, ẹbí mi ì tí ì lọ.
Thank you. So you can just, yeah. We got it.
Thank you, darling. I love you.
Really?
You're so sweet.
I told you.
Yeah.
I will do anything for you. Anything.
Oh, thank you, darling.
Yes. Yeah? Ẹ fún ọ ní tiẹ̀, ẹ kó méjì tiẹ̀ fún.
Ẹ kó wá, ẹ kó wá, ẹ kó wá.
Yeah, ẹ kó méjì ẹ fún. Yeah, ẹ fún mi ní tọ̀dọ̀ mi. Yes. Check it round. I hope you like it.
I love this. Oh my God. This is
I'm happy you love it.
Congratulations, sir.
You're welcome. Thank you. Ẹ̀yin náà máa ṣe wẹ̀ fún girlfriend yín.
No problem. Àmín.
Really? Wow. No, no, let me give you shot from here. You will love it. You will love it. Look at it.
Beautiful. I love you, darling.
Babe, mi ò tiẹ̀ mọ̀ bóyá o rántí nǹkan tó ṣẹlẹ̀ the first day.
Ah, mi tiẹ̀ rántí. And again, ẹ jọ̀ọ́, ṣé mo pé mọ́tò yìí mò nílé wa méjèèjì?
Yes.
Ṣé ẹ máa bá mi get èèyàn tó máa drive yẹn so that èmi á kọ́ drive eléyìí?
Yeah, ah, mo ti pè wọ́n sìn now. Àwọn boys wa ń bọ̀.
Tó máa drive everything.
Bẹ́ẹ̀ ni, sir.
They will go with us. But ṣé o fẹ́ drive fúnra ẹ ni?
Ah, ah, èmi máa drive eléyìí.
I think you should join me in my car.
No, babe, no, no, jẹ́ kí n drive there. Again, ẹni pé ẹlẹ́ni tó máa tètè báyọ̀ register mọ́tò within 24 to 48 hours, right?
Yes, wọ́n wà. Wọ́n wà lọ́dọ̀ wa bíbá dáadáa. A jọ ń ṣiṣẹ́ time to time náà ni. Ó máa jáde lẹ́nu.
That's nice. Màá forward orúkọ mi sí yín sí. Ẹ make sure pé kó bá mi tètè register orúkọ mi sínú mọ́tò méjèèjì. Kó má pẹ́ o, ṣé gbọ́?
No problem.
Thank you. We are not rich.
We are what?
We are rich.
Ẹ o mọ̀ kan tí o máa ṣe fún mi ní key.
Ẹyọ kan jẹ́ kí n.
No, kó wá ná, kó wọn wá ná, kó wọn wá ná. Yeah, yes.
Àtẹlẹ.
Yeah, ah, ah, everything bá mi kó. Ah ah, ó dẹ̀ ń stress mi lórí mọ́tò mi. Are you okay? Ah ah.
Sorry.
Kí ló ń wá? Kí ló sọnù lọ́wọ́ ẹ̀ tó ń wá kiri? Ta ni babe ẹ̀? Sórí ẹ̀ yìí ni? Ṣé o ti gbàgbé first day tí mo kọ́kọ́ gbé ẹ jáde tó fi champagne 50,000 or 75,000? Ó mọ bó ṣe yẹ̀yẹ́ mi, ó bẹ̀rẹ̀ sí ní ṣe bẹ́ẹ̀ ni tí kì í tọ̀, ó ń ṣe bẹ́ẹ̀ ni tí kì í yàgbẹ́ ẹ̀ nìkan ìfì tó bá náwó ni kò wá. Mo wá gbé ẹ wá sí bíbá ẹ̀ sìn ní second time tí èmi àti ẹ máa ríra. Mo ra mọ́tò tí ó worth ₦95 million. Ìwọ dẹ̀ fẹ́ pick méjì tí ó worth ₦45 million ń bẹ̀ ẹ́. No be juju be that?
But wait, why am I seeing this like a payback? Are you trying to do the same? Like, I don't even understand. Kí ló ṣẹlẹ̀? But ṣé mo pàjọ ní àdéhùn? Ó ní nǹkan tó promise mi ká tó kúrò ní hotel tàti kúrò.
Ṣé níbi tá a ti ṣe kinní ẹ̀?
Ṣé mo pé mo wà ń bẹ̀ for like 2 days ni mo tí mo mi ò dẹ̀ rush ẹ̀, mo calm down fún ẹ dáadáa. So I don't even understand what you are saying. I've been a very cool girl to you, so please. Jọ̀wọ́.
Ẹ máa gbà mí kẹ́ ẹ. Ẹ ò ń súnmọ́ mi jù, ò ń súnmọ́ mi jù. Ó ti post ẹ̀. Ìyẹn ò lọ fà á. Òyìnbó tó ṣe pencil, òun ló ṣe eraser. Ṣé gbogbo ibi tó post ẹ̀ sí, bóyá kó bẹ́ẹ̀ ṣe fídíò náà sí, kó padà post ẹ̀ kó lè match ara wọn, àbí kó lọ síbẹ̀ kó lọ delete ẹ̀? Ṣé kí wọ́n bẹ́ẹ̀ ṣe fídíò mi kó lè post ẹ̀, kán lè rí i pé wọ́n ti gba mọ́tò padà lọ́wọ́ ẹ̀, so kò ní news sí wọn?
Please, I'm begging, jọ̀ọ́, yá, dáríjì mi. Ṣé orí má bínú. Mo mọ̀ kó máa da fún ẹ náà mo fi padà wá. Mo mọ̀. Mo dẹ̀ ṣe, yes, mo ṣe fasting and prayer pé ó máa da fún ẹ.
Really? Orí ẹ ò pé. Àdúrà tí o ṣe fún mi yẹn, fasting and prayer yẹn, ó yẹ kó ṣe fún ara ẹni. Ẹ̀yin ọmọ wọ̀nyí gan, mi ò mọ ọkọ tó máa ń ṣe yín. Ẹ̀yin ọmọ ojú ọ̀rọ̀ lárí tẹ máa believe wípé ẹ já mọ́ kankan. Ẹ 2 months ago, ṣó mọ nǹkan tó fojú mi rí? Ó yẹ̀yẹ́ mi, ó wọ́ mi, ó fi èébú ara, ó fi bú mi. Bí mo dẹ̀ sọ fún ẹgbàá, mo ní ọjọ́ ọ̀la mi bright, my future is bright, but you don't care. So nísìnyí mo wá gbé ẹ wá sìn wo bó ṣe ń lọ́mọ mi tó ń bí happy, tínú ẹ̀ ń dùn, ó believe pé o ti rí ibi tí ó tutù, àdàbà ẹ wá fẹ́ bà sí. No and no, kò possible.
Ṣé mo lè para mi sí ẹ lọ́rùn tó bá fún mi, especially this red one?
Who cares?
You don't even.
Who cares? Kó pa àwọn kí ni títẹ̀ mi? Mọ́tò tí bàbá tiẹ̀ ọ̀rà fún ìyá ẹ tí ẹ bí ẹ kọ̀ọ̀kan tí ò ṣe fún obìnrin rí, ó dẹ̀ rí lẹ́nu, inú ẹ̀ dẹ̀ ń dún, ó dẹ̀ ti believe pé o ti arrive, o ti arrive. You are crazy. Eléyìí máa kọ́ ẹ ní ọgbọ́n, á kọ́ àwọn tí ó kú ẹ náà ní ọgbọ́n.
Kí ló fẹ́ kí n ṣe fún ẹ tí wàá tẹ̀ fi fún mi ní mọ́tò yẹn, bó tẹ̀ jẹ́ yóò kàn?
Really?
Please, anything, I'm ready, please.
Nǹkan tí mo fẹ́ kó ṣe fún mi ni kí o walk out kúrò ní ibi báyìí, kó rìn lọ, kó kúrò nínú ayé mi, kí dẹ̀ má rí ẹ mọ́.
Ìfẹ́ mi.
Kólúkálukú máa ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀.
Ayọ̀ mi, ìfẹ́ mi, ayọ̀ mi, please.
Ọ̀gá, this car key belongs to me. All the keys belongs to me. Ẹyọ kan báyìí mi ò lè fún ẹ. You better walk away from here. Aṣẹ́wó. Ẹ jọ, àwọn onígà yẹn tí wọ́n bá ti dé, ẹ jẹ́ kí n mọ̀. Ṣe get? Èmi máa drive mọ́tò ti tèmi lọ sìn. So tó bá dé, ẹ pè mí, I will come back for it.
There's no problem.
Ṣé ti gbọ́? God bless you.
There's no Àbí ẹ mi ò kò sí nǹkan tí mo fẹ́ bá wọn sọ. Kò sí nǹkan tí mo fẹ́ bá wọn sọ. Ah, security! Security!
Ẹ wo tí mo máa ṣe ní next week gangan nìyẹn. Ibi ni mo máa wá nà sí. Màá wá gbé ọmọ yẹn dání. Màá jẹ́ kó mọ̀ wípé bí ilé ayé ṣe rí nìyí. Ah ah. Ṣebí next week ti dé tán. Ah ah ah. Ẹ̀gbọ́n yìí ni. Jẹ́ ń súnmọ́ kí n bá sọ̀rọ̀.
Kò sí wàhálà, tẹ́ ẹ bá ti dé, ẹ̀kọ́ jẹ́ kémi mọ̀. Sọ̀rọ̀ mi ti èyí.
Ẹ̀gbọ́n.
Yes.
Ṣẹ́yìn lẹ wà ń bí?
Yes.
Ẹ̀ẹ́. Ẹ̀yin lẹ ní mọ́tò ìta yẹn náà?
Gbogbo bíbà wa ni Ọlọ́run ṣe fún.
Ah, ṣé wàá pa.
Yes.
Well done.
Mo manage.
Yeah, Alabi lórúkọ ti tèmi.
Ah, ó jẹ́ lórúkọ mi.
Ok, ẹ ṣé gan. Ẹ jọ̀ọ́, mo rí Highlander kan níta.
Yes, àwa la ní. Ní model ni.
Ní model ẹ, mo rí bẹ́ẹ̀ náà. Ẹ jọ̀ọ́, Highlander tí ó wà níta yẹn, èló ni?
₦27 million.
27 million.
Yes, sir.
Whoa. Camry ńkọ́?
Ah, ilé ṣe àṣepín lélẹ̀ ní 27 ṣá.
This one ńkọ́?
Ah, ìyẹn wọ́n.
Lexus yẹn.
Ìbẹ́ bíi 37 nìyẹn, sir.
Ẹ GLK yẹn náà ńkọ́?
200.
Ẹ fínlẹ̀ jọ, tó bá ti di next week Tuesday, èmi àti girlfriend mi máa wá, a máa wá patronize yẹn, a máa ra mọ́tò mẹ́rẹ̀ẹ̀rin tí mo náwó sí.
Yes, Ìtẹ́ ń try láti sọ ò tí ì yé mi pé kí a má ta àwọn mọ́tò yìí títí di next week Tuesday.
Ah, ẹ má ta, àwa a máa bá yín ra everything.
Ìyẹn ò possible because ṣe rí bí Ilé ajé ni. Tí àwọn customer bá wá tán fẹ́ bá wa rajà, tí wọ́n bá ti mú owó wá, àá máa gbé ọjà fún wọn ni. So tó bá pẹ́ fẹ́ rà, ẹ kówó lẹ̀ àbí kẹ́ ẹ deposit nínú ẹ̀, máa dẹ̀ mọ̀ pé okay o, mo expect customer wà ní next week Tuesday o pẹ̀lú girlfriend wọn o.
Ẹ̀yin lè ẹ understand me, brother. Kò need kí n deposit. Mọ́tò mélòó mo fẹ́ get lọ́wọ́ yín tí mo máa deposit? Mo máa ṣe transfer fún yín lẹ́ẹ̀kan náà ní together now.
But ìyẹn ti bọ́ sí next week.
Yes, ìkan tí mo máa wá ṣe fún yín sìn ni wípé èmi máa rí yín as a ẹ̀tíkẹ́ tẹ́ bá ṣe mí ní favour yẹn, èmi máa fún yín ní 200,000 ní orí mọ́tò yẹn kọ̀ọ̀kan fún wípé ẹ̀ ta ẹ̀ dá mọ́tò yẹn dúró dè mí.
Ó sì kò ẹ ti anyway, ẹ mọ tá a máa ṣe, ẹ má jẹ́ ká máa prolong matter.
Ok.
Ẹ ń bọ̀ next week ṣá?
Bẹ́ẹ̀ ni, next week Tuesday.
Ẹ jẹ́ kí n fún yín ní WhatsApp number tèmi, so at least èmi á lè máa text yín o, béèrè pé okay, ẹ̀yin bí client wa ń bọ̀ lẹ́gbàá wọlé ń bọ̀.
Àbí tí bá ń bọ̀ náà kí n lè pè yín, ìyẹn náà wà ok.
Ẹ ṣáà ti ní Ọlọ́run àbùsọ̀ yín dé.
Bẹ́ẹ̀ ni, ìyẹn náà wà ok. Ẹ yẹn fún yín ní.
Ẹ jẹ́ ká ṣe báyìí, mú big phone wá so bá lè lò fún yín WhatsApp number mi, so ìyẹn máa
Big phone ní WhatsApp? Kò ní ìka sọ̀rọ̀ ní WhatsApp.
Ìyẹn ló pè, ìyẹn lẹ́fi máa rí mọ́tò because ẹ lè ní kí n snap anything nú ẹ̀. Ẹ̀yin gan lè sọ pé kí n ṣe video call pẹ̀lú àwọn yìí.
Ẹ̀gbọ́n mi, ẹ̀yin gan lẹ ń prolong matter. Aláyé ni mí, màá ra gbogbo mọ́tò ilé kan. Ẹ̀yin ẹ má worry, ẹ̀yin ẹ ṣáà fi síbí.
Ẹ mọ tá máa ṣe.
Yes.
Tẹ bá ti ready, ẹ máa bọ̀. Yes, anytime you are free. Èyí tẹ bá bá nígbà yẹn lẹ́ẹ̀kan máa rà ni, kò sí wàhálà ṣá. Daddy, ẹ mọ tẹ máa ṣe fún mi, ẹ wá wo.
Ẹ nígbàgbọ́ nu fún.
Wá wo kíní. So níbi ẹgbẹ́ yìí.
Ẹ̀gbọ́n ti kan wa jù, idiot.
Fẹ́ kí ẹ bá mi wá èèyàn tó lè.
Hello? Irọ́ o. Ok, ẹ ti rí i. Ah, Olúwa ṣe o. Ẹ mo tẹ trust yín náà. Ẹ eléyìí ó ṣe àkọ́pà àjẹ́ fún yín. Èmi wà ní ojú ọ̀nà sìn, but màá tó padà délé láàárín bíi 10 minutes, so kẹ̀kàn mi lára ńlé. Obìnrin á dẹ̀ tún gbó. Ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí ni. Bẹ́ẹ̀ ni. Ẹ fóònù mọ́jọ́kọjọ́ má yọ. Etí onídìí òrùn kó òrùn má ràn. Ẹ ilẹ̀ máa máa lọ láyọ̀, tẹ máa máa bọ̀ láyọ̀. Wò ó, kú oríire o.
Olúwa ṣeun sir.
Èyí tí a ní káwọn boys bá wa wá, wọn ti rí.
Ah.
Gbàjà òkú kì í bòkú rọrùn àti bá wa ráṣọ yẹn. N tó wá kù fún ẹ̀sìn ni pé ó máa lọ wá yàrá kan tí a máa bẹ́ẹ̀ ṣiṣẹ́ yẹn sí. Ìyẹn ló kù báyìí.
Ẹ bàbá, yàrá tí mò ń sùn yẹn ń kọ́, ṣé a lè lo bẹ́ẹ̀ ni sà?
Òkú wa fẹ́ sọ di pé àgbàtán là á gbọ̀lẹ̀, abádáṣọ fúnlẹ̀ àpáláró sí wàhálà náà, a lè lò bẹ̀. Tówó bá dẹ̀ ti dé, ṣebí ẹnu kò dẹ̀ lọ ra lé ni. Bàbá tí wàá parí yẹn, bó ṣe máa mú yẹ dọ́dọ̀ mi, ìyẹn ló kù báyìí tá a máa fi parí gbogbo iṣẹ́ tó kù.
Tí màmí ò lè, ìyẹn ló kéré jù sà.
Ọmọ àgbọ̀tán bá ní ṣìkìṣìkì máa mi owó dé, ṣìkìṣìkì máa mi owó dé. Ó sábólógùn ṣe ní òòṣà ni ò jẹ́ ẹ̀. Ó bá sábólógùn ṣe ní òòṣà, ó gbọ́dọ̀ jẹ́ ni. Mi ò sì ṣe fún èèyàn kan rí kó má jẹ. Ẹlẹ́dàá tiẹ̀ ní ò ní gbàbọ̀dì, á jẹ́ fún wọn náà. Owó ti dé o, ọfọkàn ẹ balẹ̀.
Ẹ̀yin náà gbádùn mi tó.
Kò sí wàhálà.
Sísun ní mọ́kòójó o, ọkùn gidigba ní rìn tara rẹ̀ tara rẹ̀. Adífá fún kọ̀ǹbù tó lọ pa ìyá ajé wálé. Èmi Àlàbí, mo pa ìyá mi Àbẹ̀bí lónìí, kó gbé èrè ajé wálé fún mi, kí n rí tajé ṣe, kí n rí tọlá ṣe, owó ńláńlá kó wá mi wálé, kó bá mi kalẹ̀. Bẹ́ẹ̀ ni ẹ̀yin tó nílé ayé ẹ gbọ́.
Ṣé bójú ti rí ni tá a fi ń jóbi lọ́jà ẹ̀dẹ́? Tàwa ni yóò gbẹ́jọ́ èyí? Àjàfẹ́ fẹkùn ṣọ́.
Àlàbí mi.
Màmí.
Ìlọ́yà.
Ah.
Ẹ ti ṣe tán.
Mo ti ṣe tán o.
Ẹ máa wá màmí, ẹ jẹ́ bá yín gbé ẹrù yín. Ẹ máa wá, ẹ máa díẹ̀ díẹ̀ màmí, díẹ̀ díẹ̀, díẹ̀ díẹ̀.
Ó rí i pé aṣọ tí ọ̀gá rẹ̀ rà fún mi tí mo wọ̀.
Mo rí bẹ́ẹ̀ yẹn.
Irú rẹ̀ ó dùn pé òun náà ni mo tún wọ̀ wá kíhùn.
Bẹ́ẹ̀ ni màmí.
Ọ̀ya, yá mọ̀ lọ, yá mọ̀ lọ.
Ẹ máa díẹ̀ díẹ̀. Ẹ máa wá.
Ó ẹ bá ń ju àwọn eléyìí lẹ̀.
Ah, ó dáa. Àwọn àdúgbò kan máa ti mọ̀ yín pé ẹ sí ń lé.
Àbí o, Ìbàdàn yá o.
Ẹ jẹ́ n bá yín ṣílẹ̀kùn. Màmí díẹ̀ díẹ̀.
O ṣé ọkọ mi. Ah, èmi náà ó wọ ọkọ̀ bọ̀gìnì.
Bẹ́ẹ̀ ni màmí.
Ọ̀kánjúwà ló bá ọ débẹ̀. Oògùn tó lọ lọ lọ.
Ìbàdàn yá o.
Màmí díẹ̀ díẹ̀.
Ìbàdàn yá o.
Omi tá ṣeré kí á dìbò ńlá.
Màmí bàbá díẹ̀ díẹ̀. Ẹ wọlé síbí. Ẹ má bàbá.
O ṣeun.
Kàtúnṣu dé sàlẹ̀ kókó. Ká sojú ẹbẹ̀ ní kókó bá.
Díẹ̀ díẹ̀.
Ètí máa gbá wìrìwìrì. Àjùlọ bàbá ọ̀rọ̀.
Bá ń gbọ́ rẹ̀ dání.
Má fi gbogbo ojú sùn. Gbàdúrà kó máa ṣọ́ra.
Yeah.
Ìbójú ti rí ni.
Yeah. O ṣeun.
Ṣé kí n gbélé sẹ́yìn ibùsùn
Ẹ irọ́ irọ́ jó wà níbí, jó wà pẹ̀lú mi. Ẹsẹ̀ mi kẹta.
Abiyamọ o abiyamọ. Orí jẹ́ kábíyamọ jèrè ọmọ. Orí jẹ́ kábíyamọ jèrè ọmọ.
Nǹkan ńlá gbáà ni o. Ah, ah, inú ìgbádùn lọ wà Àlàbí. Ó hàn náà, ó hàn o. Kéèyàn mọ́ gbénú ilé bíi paradíṣe.
Báwo ni? Ibo ló dà?
Ah, mo fẹ́ sáré jáde ní sà.
Ok, màámi ni.
Ah, grandma, ẹ káàsán ma.
Ìyá ọkọ mi.
Yes ma.
Ṣàlàáfíà ni?
Àlàáfíà ni ma.
Ọlọ́mọge.
Yes ma.
Lẹ́ o.
Yes ma.
Àbí ọmọ olóore wa ni?
Bẹ́ẹ̀ ni o.
Ilé ọlọ́mọge. Kò kárí ọkọ mi, yóò dáa fún ọ.
Yes ma. Àmín ma.
Kárí.
Yes ma.
Lẹ́ o.
Yes.
Ṣé bàbá wà nílé?
Wọ́n wà lókè.
Ó dáa. Má pẹ́.
Yes sir.
Mọ̀ pẹ́ o.
Yes sir. Yes ma.
Bígbà téèyàn ń gbé paradíṣe bẹ́ẹ̀ ni ilé ìrí o.
Màámi, ẹ bá tún wá wò tẹ̀lé nǹkan tí wọ́n wà bẹ́ẹ̀, ẹ máa kí ajé.
Béèyàn ṣe ríta gbangba ìgàn, ó yẹ ó kúnlẹ̀ kájé ni, kó kúnlẹ̀ kó mọ̀ kí ajé o, ajé o, òkú kalẹ̀ níyì o. Ah.
Màámi, ẹ máa rọ.
Ó wí bẹ́ẹ̀ o, ó sọ bẹ́ẹ̀ o. Ah, ah. Ilé ńlá gbáà ni o.
Bàbá, màmí ti dé o.
Ẹ rà màámi, màámi ti dé.
Èèyàn bíi tiwa náà ló sì ń gbé bí.
Bàbá. Bàbá, ẹ máa bọ̀, màmí ti dé.
Bẹ́ẹ̀ ni.
Àlejò ńlá ni màmá dàgbà o.
Ẹ sà.
Ẹ̀lẹ́ o, ẹ kú ilé o, ẹ kú ilé o. Ẹ̀lẹ́ bàbá mi, bàbá mi, ẹ káàbọ̀, ẹ̀lẹ́, ṣé dáadáa la bá yín?
Màmá, ẹ rọra mà. Ẹ kú ọ̀rọ̀ ọmọ.
Wọ́n ṣeun mi.
Àjèrè wọn.
Àmín àṣẹ o.
Wàhálà yín lórí wọn ò ní já sásán.
Àmín, àmín, àmín. Ẹ ṣeun, mo dúpẹ́. Ẹ kú ọwọ́ mi, ẹ kú ìtọ́jú mi.
Abiyamọ ni yín.
Ẹ ṣeun. Ọlọ́run ó tọ́jú ẹ̀yin náà o.
Alábí, ẹ kì í sáré rọ̀wọ́ iṣẹ́ kan.
Ìjọ pé iṣẹ́ ti ń dúró dè ọ́.
Màmí, mo bọ̀.
Ó dà, ó dà náà. Ó dà, ó dà, ó dà bẹ́ẹ̀.
Ilé kò ṣe bí ọkùnrin wo aya ti bẹ́ẹ̀lẹ̀, ó ti bá rẹ̀ o.
Ó bá gbọ́ tó bá ní kò ṣeré níbo.
Kò ṣeré ní Moscow.
Kò ṣeré Moscow lọ́wọ́ yìí. Wá lọ síbi tó rí aṣọ ìgbàjẹ òkú yẹn mọ́.
Ìyẹn aṣọ tí bí.
Létí odò yẹn.
Ok sir.
Kò lọ mú wá fún mi.
Ó ti tán.
Iṣẹ́ ti bẹ̀rẹ̀ mi.
Ó ti tán. Ó dà wá sir.
Kíákíá.
Ó dà mo dé tán.
Mọ́ pẹ́ o.
Ẹ jẹ́ ń dágbére fún wọn.
Jọba mú sáré. Mo lọ tún lọ dágbére fún ẹnì kọ̀ọ̀kan fún. Lẹ́tọ̀ lọ bí mo rọ̀. Mo ti láti dágbére.
Kábíyèsí Elédùmarè, bẹ́ẹ̀ èèyàn bíi tiwa náà ní gbénú ilé. Títóbi rẹ Ọlọ́run o.
Mo ẹ̀ máa kéwèé o. Iṣẹ́ ti bẹ̀rẹ̀ ni. Tó fẹ́ dágbére. Ẹ kú kalẹ̀ o. Ẹ kú ọ̀rọ̀ ọmọ.
Ẹ ǹlẹ́.
Oníṣẹ́ kan tó yẹ kó ti bá mi jẹ́.
Èmi náà rí bẹ́ẹ̀.
Nígbà tí òfin sí ní.
Ẹ ǹlẹ́. Ẹ dákun, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. Ẹ ṣeun mi, ẹ kú ọwọ́ mi, ẹ kú ìtọ́jú mi. Ẹ ṣé o, ẹ ṣeun o.
Ẹ kú ọ̀rọ̀ ọmọ. Àlàbí ò sọ condition yín fún mi pé bẹ́ẹ̀ ṣe wà rèé.
Létí ẹsẹ̀ tó ń dùn mí. Ẹ̀yin, ah, bàbá mi, ọ̀rọ̀ ńlá lẹ mú mi rántí yìí o. Lórí ọ̀rọ̀ ẹsẹ̀ tó ń dùn mí tẹ́ ẹ mẹ́nu bà yìí. Àkókò bí mi bẹ́ẹ̀. Bí wọ́n ṣe bí mi kọ́ yìí. Ájò ọmọ náà ni mo ṣe. Ọjọ́ náà rèé bí àná yìí. A bá ń rìn lọ. Làwọn ajínigbé bá pàdé wa. Náà bá fẹ́ gbọmọ mi mọ́ mi lọ́wọ́ o. Wọ́n fẹ́ fọmọ mi ṣoògùn owó. Mo ní ẹ̀yin ajínigbé, n ò ní gbà o. Ẹ yà pa mí ni. Èmi náà bá ń lọ ọmọ mi mọ́ wọn lọ́wọ́. Ẹ ní gbọ́mọ mi lọ́wọ́ mi. Ẹ ní gbàlábí mi lọ́wọ́ mi. Ẹ lè fọmọ mi ṣoògùn owó. Ẹ lè fọmọ mi ṣètùtù ọlà. Ìwọ̀n ò ní gbà.
Abiyamọ.
Ẹ wo ibi mo sì ń bá wọn jìjàkadì ọmọ mi ní wọ́n ti ta mí bọ̀n. Ń lè bọ́n fi bà mí lẹ́sẹ̀.
Oh, Elédùmarè.
Òun ló sọ mí di ẹlẹ́sẹ̀ kan àbọ̀ yìí. Ọpẹ́lọpẹ́ àwọn ọlọ́dẹ kan ládùúgbò tí mo mọ̀ rí tí mo sáwọ̀ pẹ̀ tọmọtọmọ lọ́wọ́. Àwọn ni wọ́n gbà mí lọ́wọ́ wọn. Bóyá èmi bá ti dẹ́ni ìgbàgbé báyìí. Ṣùgbọ́n mo rí i pé mo gbọ́ ọmọ mi, nǹkan ò ṣe é.
Olúwa ṣeun.
Ah!
Elédùmarè ṣeun. Ẹ kú ọ̀rọ̀ ọmọ.
Ah! Mo dúpẹ́.
Abiyamọ tòótọ́ ni yín.
Ah! Ẹ mọ̀ ṣeun.
Abiyamọ gidi ni yín.
Ah! Bàbá mi, ọ̀rọ̀ mọ̀ jù bá ń lọ.
Ah! Ẹ́n.
Kí ni? Mo jẹ́ kinní kan, ìyà ni wọ́n ń pè. Lórí Àlàbí mi náà ni kó lè gbélé ayé. Torí wọn ò lẹ́nìkan tó lè ràn lọ́wọ́. Àdánìkan gbé náà lọ̀rọ̀ mi. Mò ń dá gbé, mò ń dá fà náà ni. Àti jẹ, àti mú, àti wọṣọ, àti relé ìwé. Ọrùn èmi nìkan yìí náà ló wà. Kò sí irú iṣẹ́ tí n ò ṣe pẹ̀lú bẹ́sẹ̀ ṣe ń dùn mí tó yìí. Bí mo ṣe ń bá wọn gbálẹ̀, bẹ́ẹ̀ ni mò ń bá wọn kọbè, bẹ́ẹ̀ ni mò ń bá wọn fọṣọ. Bẹ́ẹ̀ kò sí iṣẹ́ ọmọ ọ̀dọ̀ tí n ò lè ṣe torí kíni kọ́mọ mi ó lè rọ́wọ́ mú lọ sẹ́nu.
Ẹ jèrè ẹ̀. Ẹ jèrè ẹ̀ lágbára Ọlọ́run.
Ah! Àmín o, mo ti ẹ̀ dúpẹ́. Mo dúpẹ́ torí oore ńlá lẹ ṣe fún mi tẹ́ ẹ mọ̀ yìí o. Oore ńlá ni. Ṣé rí? Ṣé ló dàbí pé wọ́n gbé odindi ilé, wọ́n gbé kúrò lórí mi. Lára bá tù mí pẹ̀sẹ̀.
Ẹ̀mí tó ṣẹ́gun sí náà ló máa jèrè ẹ̀.
Àmín o.
Ìgbà tí iṣu ọmọ yìí bá jiná, Ọlọ́run ò ní fẹ́ lòmíì ṣe yín.
Àmín, àmín, àmín àtẹ̀yìn náà o.
Ṣùgbọ́n mo wá ṣàkíyèsí kinní kan.
Ṣeun.
Láti ìgbà t'Àlàbí ti wà níbí, ká tí ẹ nítorí condition tẹ́yìn wà, ààrẹ yín bí. Mi ò ráwọn àbúrò ẹ̀ kankan náà tí ẹ wá wò. Ṣé wọ́n ń jà ni? Mo lérò pé wọ́n bá ti ẹ̀ ń jà àtẹ̀gbọ́n àtàbúrò, nígbà tẹ́yìn ìyá wọn wá, ó yẹ kí ẹ ti bá wọn parí ẹ̀. Kó tí ẹ máa yọjú sí i, wọ́n sá mọ̀ pé ó wà níbí kan.
Ẹ wò mí. Ẹ rà Àlàbí tẹ̀ ń wò yìí. Òun nìkan ni lọ́wọ́ mi. Kò ní níwájú, bẹ́ẹ̀ ni ò ní lẹ́yìn.
Elédùmarè.
Kì í ṣe pé kò wù mí láti bímọ lé o. Ẹ rí, lákòókò kan, l'Àlàbí bá bọ́ sínú àárẹ̀ yìí. Gbogbo ipá ni mo sà, ó pin. Gbogbo ìyànjú tábí a mọ́ ń gbà pé kára ọmọ lè yá pátápátá náà ni mo ṣe. Àmọ́ síbẹ̀síbẹ̀, Àlàbí ṣà ń fi gbogbo ọjọ́ ṣàárẹ̀ náà ni. Lẹ́nìkan bá júwe ibì kan fún mi pé gbọ́mọ rẹ lọ, kó má dòkú mọ́ ọ lọ. Tó bá dé bẹ̀, wọ́n ò bá ọ ṣe. Mo bá dẹ̀ dé bẹ̀ o. Mo gbá Àlàbí mi jànàjànà, mo gbé dé bẹ̀ o. Nígbà wọn ò dé bẹ̀, ni wọ́n bá pé àwọn ò wo ọmọ yìí o, yóò sì yè. Àmọ́ kíní kan ni wọ́n ó ṣe tí mo bá ti lè ṣe, kò ní kú. Ẹ là hàn mí, kí ni mo lè ṣe? N ò fẹ́ kọ́ ọmọ yìí ó kú. Wọ́n bá ní àfi tí mo bá lè fi ilé ọmọ mi lẹ̀ kí wọ́n fi ṣe àjò fún kára rẹ̀ ó lè yá. Ah! Mo ní ilé ọmọ. Ó fi hàn pé wọn ò ní lè bímọ mi mọ́ nù. Wọ́n ní bẹ́ẹ̀ ni. Ah! Bàbá mi, mo rò ó lọ síwájú, mo rò ó lọ sẹ́yìn. Pé ah! Bẹ́ẹ̀ ni mo kàn wò pé kò sí ohun tí mo lè ṣe. Sọ́mọ yìí ó ṣàyè, wọ́n ní yóò yè. Ó yá.
Ẹ yọlé ọmọ mi. Wọ́n sì ṣe lóòótọ́ o. Àbí n tí mo rò ní pé eléyìí tí mo ti rí, tí mo rójú, tí mo rí mú yìí, kí n wò láwòye, kí n mọ̀ wọn dúró de eléyìí tí n ò mọ̀ bóyá yóò tiẹ̀ padà wá. Ẹ́n náà ni mo ṣe ṣe, mo sì dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá mi. Ebálàbí ọ̀nà rèé, ọ̀nà ẹlẹ́dàá tí bá ń wò láwòye yìí. Ẹ́n mo dúpẹ́, mo sì dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà. Ẹ ṣeun mi, torí ẹ ti sẹkún mi dẹ̀rín báyìí. Látìgbà t'Àlàbí ti dọ́dọ̀ yín, ayọ̀ mi ti kún. Bẹ́ẹ̀ náà lẹ tún nawọ́ sí mi. Ẹ bá aṣọ tẹ́ ẹ rà fún mi náà mo kó sí tó yẹ mí dáadáa yìí. Ẹ ṣeun o, ọwọ́ yín ò ní kàn sálẹ̀ àpò. Ẹ ṣé o. Bàbá mi, ṣé ò wá sí? Ẹ mọ̀ tí rìnrìn àjò ráńpẹ́ lórí ìjókòó yìí náà.
Ìyá, kò sí nǹkan kan. Àmọ́ gbogbo tẹ́ ẹ sọ lẹ́yìn náà, téèyàn bá jábí amọ́ gidi, èèyàn gbọ́dọ̀ rò lẹ́ẹ̀mejì. Ah ah, lórí Àlàbí náà ni gbogbo ohun tó tó yìí.
Bẹ́ẹ̀ ni o, bí mo ṣe yan tèmi nù o, mo sì gbà, mo gbà forí.
Ẹ ìyá wa, ṣé ẹ ní bínú sí mi? Mo fẹ́ fi nǹkan kan hàn yín.
A ní èyí pọ̀ o. Àbáyọpin lójú, á fi ojú tó ṣe pin, ìka tó tọ́ sí mú, ṣòun ló yẹ ká fi romu àwé mi. Tó bá sì darí wálé o látọ̀nà ìparun. Ọjọ́ kankan ò lọ, má jẹ́ kí anybody pressurize rẹ̀. 'Cause tó bá ṣẹlẹ̀ tán, everybody máa fẹsẹ̀ fẹ́. All you got is yourself, don't give up. Don't give in to the pressure. Ọmọ lóore jí sí kòtò tẹgbẹ́. Mọ̀nàmọ́ná àṣìṣe ìmọ̀lẹ̀, àwọn olóore àyàn kẹlẹ́lẹ́. Kò mà ní burú láyé, kó wá kẹ́nìkan mẹ́ni o. Ẹni tó wá gùn láwọn wọn ó nílé ayé tá a wà o. Kò má sì darí wálé o látọ̀nà ìparun. Ọjọ́ kankan ò lọ, má jẹ́ kí anybody pressurize rẹ̀. 'Cause tó bá ṣẹlẹ̀ tán, everybody máa fẹsẹ̀ fẹ́.
Ẹ mọ̀ wọlé bọ̀, mọ̀ wọlé bọ̀, mọ̀ wọlé bọ̀. Ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé, kò sí nǹkan kan. Ẹ wọlé. Ẹ̀ka ẹ̀ báyìí. Ẹ̀yin mọ̀mọ́, ṣe eré mi tẹ̀ ń wò yìí, babaláwo pọ́nbélé ni mí. Èmi ni wọ́n ń pè ní jogbo bí olóró. Kò lóògùn, kò lóògùn, ó sọlé àná ẹ̀ dahoro. Jogbo bí olóró tí ò ṣoògùn kà mọ́, tó fi májèlé rò fọ́ fáànù ẹ̀, tó ní tó bá ti dọ̀rùn alákejì kó máa bóun kí wọ́n bẹ̀. Mo lóògùn. Oògùn tí mo wá ní jù láyé yìí, oògùn owó ni tí mo mọ̀ jù tó jájú ajé. Ṣe rí ibi tá a wà yìí? Yàrá tí mo fún ọmọ yín nínú ilé mi tó ń sùn, òun rẹ̀. Ẹ wò.
Kí rèé? Fọ́tò mi rèé. Fọ́tò tí Àlàbí yà ń gbò wálé tó gbaṣọ aṣọ ara mi náà ní ń gbò gbé wá fún mi.
Oògùn owó lọmọ yín ló ń fẹ́ ṣe tó fi dọ́dọ̀ mi.
Oògùn kí ni?
Oògùn owó ájò ajé.
Ṣé ìṣe pé Àlàbí fẹ́ fi ń ṣoògùn owó? Mo dáràn, mo dáràn Àlàbí ẹnu ọ̀ka lẹ́lẹ́kejì.
Ṣé o ti gbé ìgbésẹ̀ irú ẹ̀ rí?
Bàbá mi, ó ti gbé irú ìgbésẹ̀ báyìí rí. Ẹlẹ́dàá mi ló yọ mí. Ẹ wo ìwọ mo tún wá kó sí yìí o.
Ẹ wò, a ti parí iṣẹ́ sára aṣọ yìí. Lẹ́yìn tá a parí iṣẹ́ sí ló mú wá fún yín tẹ́ ẹ wọ̀ tó fi yà yín. Àmọ́ gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ bá mi sọ nínú pálọ̀, tẹ́ ẹ ṣàlàyé ìyà tẹ́ ẹ jẹ lórí ọmọ yìí.
Mo jìyà.
Gẹ́gẹ́ bí abiyamọ.
Jìyà.
Òun ló ta ẹ̀mí náà lára tí mo fi wá wò pé ah ah ah, èèyàn ò bá tiẹ̀ ṣerú eléyìí náà, kì í yẹ kó jẹ́rú abiyamọ rò tí yìí.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun o.
Àmọ́ kọ́kọ́rọ́ kan bìyín ajá jẹ́. Ibi tí bọ́ọ̀tì yìí wá kù sí yìí ò dáa. Ntọ́mọ yín wá lọ yìí tí mo ní ó lọ mú wá, bó bá ti mú nǹkan òun dé, Nǹkan ọ̀hún gbọ́dọ̀ gbẹ̀jẹ̀, ó gbọ́dọ̀ gbẹ ẹ̀jẹ̀. Ṣùgbọ́n mo wá wò ó pé ẹ̀jẹ̀ tí nǹkan yóò gbà yìí níbi tọ́rọ̀ dé yìí, tẹ́ ẹ bá fẹ́ ṣe tàbí amọ̀ tòótọ́, ẹ jẹ́ ká fi ń ṣoògùn owó fún wọn.
Bàbá mi, ẹ ṣàánú mi, kò yẹ ń kú báyìí, ẹ má jàlábí ó fi mí ṣoògùn owó, ẹ dákun, ẹ ràn lọ́wọ́.
Èmi náà kọ́ ọ tó lọ mú wáyé ni. Ó dà bí ẹ bá tún wá rí i pé ẹ lè ṣe yùn, ẹ jẹ́ ká fi ọmọ yín ká fi ṣoògùn owó fẹ̀yìn kẹ́ ẹ sì mọ́ náwó.
Ìyẹn náà tún dáa tó. Alábí nìkan ni lọ́wọ́ mi, kò pé méjì, kò pé méjì, ẹ ṣàánú mi.
Ẹ wò ó, tí mò ń sọ yìí ó yé mi o, ó sì yá àwọn alálẹ̀ o. Ntọ́mọ yín lọ ń mú bọ̀ yìí, ó ti di dandan, ó gbọ́dọ̀ gbẹ̀jẹ̀ ni. Kódà ẹ̀jẹ̀ tí ó gbà lónìí ni kò gbọ́dọ̀ dọ̀la. Ìwọ lẹ́ ṣe ń bẹ̀ báyìí.
Àṣẹ ló fi dáyé, àṣẹ ló fi dókun o. Àánú wá fọhùn fún mi. Àṣẹ tó fi dáyé, àṣẹ tó fi dókun, alágbálúgbú o. Àánú wá fọhùn fún mi. Má jẹ́ kí gbalẹ̀ mọ́ mi o, má jẹ́ kó ṣì ta mí o. Èyí ń bá ṣe àṣelà, orí gbé mi débi ire o. Òkìkí ta nílé ta lóko. Àmọ́nà tètè bọ́ o, àmọ́nà tètè wá darí mi o. Gba gbogbo rẹ̀ bá ṣújú o, àmọ́nà wá tọ́ mi. Kì má ṣe mọ̀ yà láyé, kì má ṣe mọ̀ṣì láyé. Ẹ̀mí àbọ̀dé gbogbo gbé wọn dé o, ọkọ̀ yìí àwáyé. Àṣẹ ló fi dáyé, àṣẹ ló fi dókun o. Àánú wá fọhùn fún mi. Àṣẹ tó fi dáyé, àṣẹ tó fi dókun, alágbálúgbú o. Àánú wá fọhùn fún mi. Àṣẹ ló fi dáyé, àṣẹ ló fi dókun o. Àánú wá fọhùn fún mi. Àṣẹ tó fi dáyé, àṣẹ tó fi dókun, alágbálúgbú o. Àánú wá fọhùn fún mi. Ṣebí kò wá tán bí ó, tóun nígbẹ̀yìn ọ̀ràn o. Bọ́mọdé peku yóò dá jẹ nìyẹn, jẹ́tọ̀pọ̀ kété yóò dá jẹ. Wọ́n bá pààrọ̀ gidi gbà yóò gbé wálé o. Mo ló ti fẹ́ dá yẹn jẹ o. Yóò ká o, yóò ká nígbẹ̀yìn o. Oníkálukú yóò ká ẹsẹ̀.